Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Akónílé, akálejò, akí ọmọdé, akí àgbà, akí gbogbo ojú tó ń wò wá nílé lóko lájò àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé. Ṣàlàáfíà òun náà lẹ́wà. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, Àpèlọ́lá. Ẹ wọ́n bá ṣe máa ń ṣe lórí ètò yìí náà, gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú àwọn obìnrin, òun la máa ń jókòó, la máa ń sọ ń tiwa ò torí àníṣe méjì wọn lẹ́lẹ́jọ́ ni wá ṣàjẹ́ àrò títí tí gbogbo ẹ̀ yóò fi jiná tí ò ní dí kókó. Ìyẹn làwa mẹ́ta fi wà níbi torí kò yí sí nǹkan tíyàn mẹ́ta bá ń ṣe kókó báwo kò lè fògùn dí kókó. Ọmọ yín, ọ̀rẹ́ yín, Olúwafúnmiláyọ̀ ọmọ Ọ̀ṣọ́yà Kúmọ́lú, òun náà ló ń kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Àwọn Ìyálóde of London àti aya wọn ní Ìjẹ̀ṣà bíbí kan, wọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n wà níbi jẹ́ káwọn náà máa káwọn ará nítorí mi ò fẹ́ wàhálà o.
Ẹ wo ẹ̀yin ará ilé, àtúntò dé sójú ìwòran yín lórí ètò yìí, ètò wa, Obìnrin ni Mí, èyí tó ń dé sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín láti kàn ní Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Ètò náà ńkọ́, ìlú Èkó ń bí náà ló ti ń dé sí etí ìgbọ́ yín, níbẹ̀ ni a ti ń kàn sí yín. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé English language òun náà ló bá dé. Èmi Rachel Roberts, ó dà pé kò ń ṣe English language bọ́n torí ó ti ní àlẹ̀mọ́ kan lẹ́yìn. Èmi Rachel Roberts Abíóyè náà ló ń kí yín káàbọ̀ sí orí ètò tòní. Ọmọ wọn ní ìpínlẹ̀ Delta, ọmọ wọn ní Soko, ọmọ afẹja yẹn ẹja, àwọn kan tí máa ń kí oríkì wọn máa gbéra máa
Ewu gan nígbà èwo la fẹja yẹn já?
Gbéraga. Lẹ́yìn èmi náà gbé tèmi dé, kó ṣe bá lórí kí n bì wá ní bọ̀ tí wọ́n sọ léde wa, ó lè dá, ó lè lójú pọ̀. Ẹ wo, gẹ́gẹ́ bí Fúnmiláyọ̀ ṣe sọ, ẹ kì í ṣe àwa méjì nìkan la wà lórí ètò. Ẹ ti gbóhùn wọn ní mẹ̀lọmẹ̀lọ lẹ́ẹ̀kan, kọ́ kó ṣe kí ni kọ́ kí ẹ̀yin ará lé.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣe dáadáa la bá yín? Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Ọlọ́ládé Aya Ọ̀kẹ́, aya wọn ní ìlú Ẹ̀gbá, ọmọ bíbí Iléṣà ni èmi. Mi lè mọ oríkì wa bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn ṣá.
Ẹ lè mọ̀, ẹ ṣe mọ̀.
Èmi ṣáà mọ̀ wípé wọ́n máa sọ wípé Ìjẹ̀ṣà orí di ìṣàná mi lè jẹ́ kó wá fọwọ́ rọ́ mi sẹ́yìn.
Ọmọ Sókó kan mọ oríkì wọn.
Ẹ jọ̀ọ́ má bẹ̀rẹ̀.
Mo soko, àánú soko, ẹja ẹja ń ṣe kinní kan, kílẹ̀ ń jẹja?
Ọmọ afẹja Ẹja pọ̀ ni.
Ẹja pọ̀.
Àwa ò kí ń jẹja wẹ́wẹ́, àwọn ṣáwá nǹkan kan, àwọn fi ń yan àwọn ẹja ńlá ni. Ẹ mọ̀, owó wà. Àwa ò.
Ẹ wo bóyá kẹ́ calm down bí tẹ́ dé yẹn.
Tọmọ Ìjẹ̀bú á sọ tiẹ̀, ọmọ Soko á sọ kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mi ò fẹ́ kéèyàn kan máa sọ.
Wọ́n ní bónígbà bá pe gbẹ́ ní àfọ́kù, ayé ṣe kí wọ́n bá fi kólẹ̀ ni. So eléyà gbọ́dọ̀ ṣe kí ni ká gbé.
Ẹ̀yin ará ilé, ṣẹlẹ̀ mọ̀ pé mi ò ní, kì í ṣe pé mo ní chill pill tó yìí. Kì í ṣe mo kàn ń calm down fún wọn nítorí wọ́n sọ pé ọmọ Ìjẹ̀bú yóò tún ti di ọmọ Ìjẹ̀bú yìí tiẹ̀ pọ̀ mọ́. Mo dẹ̀ wò pé jẹ́ ń fi wọ́n lẹ̀ lórí ètò ìṣe bọ́n àwọn yan ẹja. Eléyìí làwọn wá láti kíní kan lẹ́gbàá. Oṣù ọmọ wọn ń Jẹ̀ṣà.
Ìjẹ̀ṣà.
Ẹ̀yin ará ilé, mi ò bá tí wọ́n wá sí ìbàyìí. Nítorí gbogbo nǹkan tá a fẹ́ sọ lórí ètò.
Farabalẹ̀, farabalẹ̀ kó bá wọn ará ilé.
Ṣé òun bí sáwọn ará ilé ni?
Ṣé mi?
Òun ló bí àkòrí tá a fẹ́ sọ yìí. Nítorí báwọn kan ṣe máa wá láti ìlú kan tó máa kàn máa fọwọ́ lálẹ̀ fún yàn kan pé kinní kan, gbogbo nǹkan tó ń fa èébú ara nìyẹn. Nítorí ẹni tó bá wá láti Delta, wọ́n lè lé èébú ara tó fi ń bú wọn ní Delta. Ìjẹ̀bú dẹ̀ lèmi ti wá.
Láì ṣe ọmọ Ìbàdàn.
Torí àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ kan sí àwọn kan tí náà wọ́n fẹ́ ja yẹn já. Kí ni ìtumọ̀ fẹ́ ja yẹn já? Kíní kan, ẹja kan lẹja kan ń jẹ sanra náà. So mi ò fẹ́ wàhálà. Kí kólúkálukú dúró sáyè ẹ̀ lórí ètò.
Láì ṣe ọmọ Ìbàdàn.
Onígbéraga.
Ọ̀rọ̀
Ṣé o máa sọ fún fáwọn ará ilé dáadáa bó ní sọ?
Àwọn ọmọ Ìjẹ̀bú yìí ṣá, àwọn ọmọ Ìjẹ̀bú yìí.
Ọ̀rọ̀ gbéraga kọ́, àwọn nǹkan wà tó yẹ pé ó yẹ ká yànnàná ẹ̀ ká tó bẹ̀rẹ̀, ká tó kọ́.
Kẹ̀dálẹ̀ kẹ́
Òun ṣáà ti sọ tiẹ̀ pé wọ́n fẹ́ ja yẹn jùlọ, kí ló ṣe Ìjẹ̀bú?
Ìwọ náà lè sọ títí ẹ.
Àwọn yẹn rà lé ẹ ẹ ṣáà fi wọ́n lẹ̀.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀. Ìwọ pín àjídá gan.
Ẹ ṣáà fi wọ́n lẹ̀, ṣe ń gbọ́ bọ́yẹ fẹ́ máa ṣe kí ẹ wò ó, ẹni tí ò bá mọ̀ pé kò má pè mí, ò fẹ́ wàhálà.
Àjíkẹ́, àbí kí ló pè é?
Abínibí yàtọ̀ sábílítì.
Ability.
Ẹ wo ẹ̀yin ará ilé, èyí tá a gbé wá lónìí, òun náà ni wọ́n lè bu ara. Wọ́n láwọn kan tó bá ti fẹ́ bú ara bí wọ́n bú wọn báyìí ṣe lọ́ máa.
Wọ́n á kájọ.
Wọ́n ní àwọn kan kájọ, àwọn kan kẹ̀ wọ́n gbà sẹ́rìn. Àwọn kan wò pé wò ó, Ọlọ́run ló ń bú. Ọlọ́run gan, wò, ẹni tó bá sọ pé mo sanra pé Ọlọ́run gan sanra. Torí tí Ọlọ́run ò bá sanra ni.
Ọlọ́run Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run fẹ̀ẹ̀fẹ̀, Ọlọ́run.
Kò ní dá mi ní sísanra.
So Ọlọ́run ò slim. Ọlọ́run ò ṣe size 6.
Jẹ́ kó mọ̀, kò tiny, kò ṣe size 8, Bí size 18.
Size 14 lọ́lọ́run. Size 14 ló ti bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ tanra yín.
So please, mi ò fẹ́ wàhálà o, Aya Ọ̀kẹ́, please.
Ẹ mọ̀ tanra
Lórí ètò yìí lónìí.
Lórí ètò yẹn, ẹ́.
Lórí ètò yìí lónìí.
Ẹ ṣé Ọlọ́run kéré ni?
Ọlọ́run ò kéré.
Ẹ̀yin sọ pé ẹ sọ pé Ọlọ́run tèmi tó bá sọ fún pé ẹ dẹ̀ ní pé kìnìkan kìnìkan.
Alótóbi, ẹ dẹ̀ ní pé ó yá,
Mo lọ́lọ́run tèmi size 14 ló ti bẹ̀rẹ̀.
Ẹ sọ pé torí pé ẹ sanra lẹ ṣe ń wẹ́ni tẹ́ máa fi jọ.
Àwọn oúnjẹ àjẹgbodò tó wẹ́ni kúra.
Irọ́, irọ́.
Bó ṣe jẹ́ la ṣe sọ fún ẹ yẹn.
Fúnmiláyọ̀, Bíbélì sọ, Kùránì gan sọ, ó ní a dá wa ní àwòrán Ọlọ́run.
Olúwa o. Ẹni tó lẹ̀ pa máa sọ pé òun jọ Ọlọ́run.
Ní tó bá
Ọlọ́run lẹ̀ pa.
Tó bá wù kó má jọ,
Ẹni tó sanra máa sọ pé ẹjọ́ báwo gan lọ́lọ́run ṣe wá rí.
Ó fẹ́lẹ́ dá ẹ̀ tí ò bá jọ
Ṣé rí ọ̀rọ̀ yìí, ṣé rí ọ̀rọ̀ èébú ara yìí, òun ló mú wa ká kàn fẹ́ afẹ́sáré dé Aso Rock, ká sáré lọ dé. Nítorí ẹ máa ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, kì í ṣe pé ó ṣe kinní fún yín.
Kò ṣàjòjì.
Wọ́n ní ọmọléèwé kan ló bá fi èébú ara bú aya president. Ló ní wọ́n ti kó, ó ní bọ́mọ ṣé rí, Ṣé dẹ̀ rí, ṣé rí ọ̀rọ̀ lákọ, ó lábo.
Ìyálé àkọ́kọ́.
Mi wàá mọ tọmọ yìí tó dà ń pàtàkó àtàbò ló kó
Ló pa, ó kó papọ̀, ó dà lúrú pọ̀ mọ́ ṣàpà.
kò lá, kò lá. Bó ṣe sọ̀rọ̀ yẹn.
Wọ́n ní ẹ̀mí ẹ̀ là lọ̀rọ̀.
Ṣé rí bó ṣe sọ̀rọ̀ yẹn? Dà pé kò bá mọ̀mọ́ lé dáadáa.
Kò bá wọn dé.
Tá bá dẹ̀ ní ká wò ó.
Irọ́, kò ń ṣe pé ó dà pé mọ̀mọ́ ò fi bò pé kò bá wọn lé rárá.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n, táwọn olóyìnbo pé wọ́n swing into action.
Wọ́n ní káwọn wọ́n ní wọ́n káwọn DSS gbé.
Ẹ gbé fọ́mọ, ẹ gbé ọmọ yẹn fún mi, kẹ́ tì mọ́lé.
Wọ́n níbi tó ti ń na ọmọ yẹn gan pé màmá tó kán lẹ́sẹ̀ tó tún ṣubú, ibi táwọn náà ti fẹ́ dá sí.
Àní wọ́n ní wọn grant ọmọ yẹn ní bail. Wọ́n ní wọn ò tí ì fún bail báyìí. Wọ́n ṣáà ti, wọ́n ti lọ
Wọ́n ní màmá fẹ́ lọ testify against ọmọ yẹn ní court báyìí.
Ẹ̀yin ará ilé, àwa ní ká wò ó.
Èébú ara.
A ní ká wò ó lóòótọ́. Torí tí Ọlọ́ládé Ọ̀kẹ́ tó bá fi lè fi èébú ara bú mi lórí ètò yìí, wọ́n bọ̀ wá gbé. Orí ètò yìí ló ti máa gbé fún mi.
Ẹ jẹ́ n sọ nǹkan Ìgbà tí mo kéré, mi ò ju ọmọ ọdún 13 lọ.
Torí mi ò fẹ́ wàhálà.
Mi ò mọ bí mo ṣe tó, mi ò mọ bí bíbá mi bó ṣe tó.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìgbà yẹn, later, bóyá bí around ọmọ ọdún 13 sí 14 yẹn ni mo padà mọ̀ pé 43 o. Mi ò dẹ̀ ju ọmọ ọdún 13, 14. Àmọ́ ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà tí mo wà lọ́mọ ọdún 13 kó tó di ìgbà tí mo pé ọmọ ọdún 14. A lọ ilé ìjọsìn. Ẹ sì mọ̀ pé ìgbà yẹn àwọn church pákó tọ́kọ̀. Wọ́n ṣà ń kọrin, wọ́n ò tí kọrin gan, wọ́n ò tí bẹ̀rẹ̀ ìsìn. Mo ṣà dúró, mo bá fara ti
Ló bá wó, Ó sán.
kò tiẹ̀ kò wó. Màmá àǹtí kan bá ní, "Mama fi ìdí fọ́ pákó."
Àbóyè. Ọ̀rọ̀ yẹn pọ̀.
Mi ì dẹ̀ ju ọmọ ọdún 3, ìgbà àkọ́kọ́ tí màá gbọ́ nílé ayé mi nìyẹn. Mo sunkún o. Tí mo gbà, kí ló dé? Kí ni mo ṣe? Ẹni tí mo dẹ̀ ń sọ yìí, ẹni yẹn á gbà tó, ó kéré tán pé kò gbà rárá, á gbọ́ ọdún 15 lọ́wọ́ mi. Ṣùgbọ́n kò tètè marry, so àǹtí náà ni a máa ń pè. Wá wo ra mi pé kí ló dé? Kò yé mi. But ọ̀rọ̀ yẹn dùn mí pé kí ló dé dé.
Báwo lẹ máa ló fẹ́ fìdí wọlé?
Ìgbà tí mo wá di ọmọ ọdún 14, wọ́n wá ní wọ́n fẹ́ rán aṣọ.
Àṣírí bá tú.
Mo bá dọ̀dọ̀ tailor. Ni màmá yìí dẹ̀ gbégo sójú màmá tailor ayé àtijọ́ yìí. Bá ṣe wọ́n, kọjú báyìí. Ló bá wọ́n, ló bá bá 43, ìyẹn ni 43. Mo ní, "Ẹ́, ọmọ ọdún 14, 43."
O ti sáré ní.
Nǹkan tó jẹ́ kí n mọ size yẹn títí dé òní nìyẹn. Ó tún tún wọ̀n, kò gbàgbé. Ó tún tún wọ̀n. Bí a bá wọn sórí table.
Nǹkan tágbàlagbà ń gbé.
Ó tún tún wọ̀n, ó tún tún wọ̀n, ó ṣà wò mí. Kò yé mi náà nígbà yẹn, ṣùgbọ́n mo ṣà wò pé kí ló dé tí, torí mi ò tí ẹ mọ̀. Ìgbà tí mo wọlé ìwé gíga, oríṣiríṣi. Mo gbórúkọ.
Kò ṣe.
Ah! Mo gba àwọn orúkọ. Ìgbà tí Ọlọ́run tí ẹ wá bá mi ṣe, ní Timaya bá lọ kọrin kan. Pépéré pépé.
Má jẹ́ akọrin yẹn.
Ó ti yé yín.
Má jẹ́ akọ.
Orúkọ tó ń pe orin yẹn, orúkọ yẹn ni wọ́n pè mí nílé ìwé gíga. So gbogbo kíní yẹn ó máa ń jẹ́ kí inú mi bàjẹ́ torí máa ń pa. Èmi ṣà kọ́ mo dára ni, èmi ṣà kọ́ mo fi síbẹ̀. Kí lẹ wá fẹ́ kí n ṣe gangan, gangan, gangan? Bí ẹlòmíì dẹ̀ ṣe máa sọ àwọn ọ̀rọ̀ yìí. Ẹlòmíì máa sọ̀rọ̀ báyìí, wọ́n kàn wò pé, "Ah, Ó kì í ṣe kí n gbé ọ̀bẹ, ṣé kí n lọ gé ni?
Ṣé kí n lọ gé ni?
Kò sí nǹkan tí mi ò, Fúnmiláyọ̀, kò sí nǹkan tí mi ò mu.
Ṣé rí ibẹ̀ gan?
Kò sí tí mi jẹ.
Kò lè jò.
Kí ni òun yìí kẹ̀rẹ̀, òun ni last. Èyí tó dẹ̀ wá bẹ́ẹ̀ ni pé mi kò wá ṣe pé mo sanra lókè. Mo ti ń lókè. Kí bíbà kan ṣàdédé ṣe, ah, kí ló dé?
Ó ní bẹ́ẹ̀ ṣe ṣe ọwọ́
Iṣẹ́ Ọlọ́run ni lọ́dọ̀ tèmi.
Iṣẹ́ Ọlọ́run.
Iṣẹ́ Ọlọ́run ni.
Ẹ̀yin lẹ wo bẹ́ẹ̀, ìgbà yẹn àwọn èèyàn ò wo bẹ́ẹ̀. Nǹkan tó dẹ̀, ìsìn gan ló ṣẹ̀, Fúnmiláyọ̀, ìsìn gan ló ṣe rọrùn fún àwa tá sanra.
Àwọn èèyàn wo see, my sister. Bẹ́ẹ̀ ni.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, lẹ́pa ló láyé tó bá ti tírín, o ò lè rọ́kọ fẹ́ gan.
Kò sí nǹkan kò sí nǹkan tó ń jẹ́ iṣẹ́ Ọlọ́run, my sister. Iṣẹ́ Ọlọ́run yẹn, tó bá jẹ́ pé àwa là ń rò bẹ́ẹ̀, kò ní jẹ́ kí ẹlòmíì kán fi èébú ara bu, kó gba bẹ̀ kó lọ pokùnso.
Bẹ́ẹ̀ ni, àwọn míì pokùnso níbi ọ̀rọ̀ yìí.
Ṣé mo, ṣé rí, òun náà mo yín sọ lẹ́ẹ̀kan pé, ṣé rí àwọn ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ń gbà mí, ó lákọ.
Ó lábo.
Bẹ́ẹ̀ni.
Tí Rachel, ó kàn lè, a kàn lè ṣeré dé bẹ́ẹ̀ nígbà mi. Rachel kò rí, èrè tí ẹ̀ bí etí ehoro. Rachel ló sọ sí mi. Mo lè máa kà. Kí ẹlòmíì kan wò pé ó rí bó ṣe tó ra apá ẹ̀fẹ̀ẹ̀fẹ̀ pé kí, ah, ah, màá ṣe ẹ̀ ya wèrè.
Ṣé ẹ yọnu?
Ṣé ẹ get? Máa wá fún wọn gidi níbi tó wà. Ẹ mọ̀, kí ni ó ní bóyá
Àwọn ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé bọ́n ṣe sanra yẹn, ó lè jẹ́ pé bóyá wọ́n ń bá nǹkan fà á lágọ̀ọ́ ara.
Ẹlòmíì bàjẹ́ ọ̀rọ̀. Ó ṣe, ó ní,
Oríṣiríṣi làwọn èèyàn ń là kọjá.
ó ní òṣèré tíátà kan. Ẹni tí a máa mọ̀ ni. Ó dà pé Tóyọ̀ Baby ni. Ẹ̀hẹn. Ṣé ẹ mọ̀ pé ìgbà tó kọ́kọ́ ń ṣe Jenifa's Diary nígbà yẹn, Kò sanra, ó slim, ó ṣe.
Kò sanra.
A kàn déédéé rí pé ó tóbi.
Ó tóbi.
Ó wá ní ọjọ́ kan, òun lọ sí ìpàdé kan tó ń ṣe. Ó ní iwájú, òun jókòó síwájú, àwọn kan wà lẹ́yìn òun. Ó ní wá wò pé, "Ah, ṣé Tóyọ̀ Baby lélẹ̀ ló ti tó yìí? Wo bó ṣe rí, wo bó ṣe ṣe."
Wọ́n gbé wá nímú ẹ̀fẹ̀, kíní kan ló ṣe
Ó ní òun dẹ̀ mọ̀ pé kò ní pẹ́ kàn òun láti lọ sọ̀rọ̀ níbẹ̀. Ó ní àwọn gbogbo nǹkan tó ń sọ yẹn,
Ó ti máa kọ òun lóminú.
Like, ó wò pé, ah, ah, ṣé bẹ́ẹ̀ ni mo wá, bẹ́ẹ̀ ni mo wá bàjẹ́ tó ní, tí n bá kàn tí ẹ̀ sanra, kí ló ṣẹlẹ̀ tí bá sanra?
Burú tó
Tó bá jẹ́ ó wù mí kọ́, àti pé ìgbà yẹn ló wá jẹ́ ká mọ̀ pé ẹlòmíì kò wù láti sanra. Torí tí a bá ní ká wò káàkiri, ọ̀rọ̀ sísanra yìí gan ló jẹ́ nǹkan tó yẹ pé ó ṣe gbòǹgbò.
Ẹlòmíì jogún ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Any small thing, a sọ pé, ah, ah, ó ga ò rọra o, díẹ̀ díẹ̀, bó ṣe tó, bó ṣe ṣe kíní kan, ẹlòmíì ò bàjẹ́.
Bó ṣe tó. Oore ọ̀fẹ́ t'Ọlọ́run dẹ̀ fún olúkálùkù
Ẹlòmíì nǹkan tí ẹlòmíì tó ń bá fà á.
Tó ń bá fà á. Ó mú mi rántí ọ̀rọ̀ òṣèré kan náà tóun náà lọ sanra wá, tá a mọ̀ pé àṣé ó ń bá nǹkan fà ní
Tó bá fà á ló jẹ́ kó sanra. Ó ń bá nǹkan kan, bẹ́ẹ̀ ni.
Ó ní kíní kan, ọ̀nà méjì ló pín sí.
Ó ní bá fà á.
Àwọn míì àìsàn. Ẹlòmíì wà tó jẹ́ pé ó lè máa la ìlà kọjá kọjá. Bólúkálùkù ṣe máa ń dáhùn sí ìlà kọjá, ó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì á máa sanra sí, ẹlòmíì á dẹ̀ máa
Ẹlòmíì wà tó jẹ́ pé time tí nǹkan bá ń ṣe, nǹkan tó ń ronú tó ìgbà yẹn gangan ló máa sanra sí. Ìsanra yẹn kẹ̀rẹ́ kì í ṣe pé bóyá ó yàn. Àwọn kíní kan wà tí wọ́n ń pè ní, àwọn olóyìnbo ń pè ní aggressive eating.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé kí èèyàn máa jẹun tìkanra tìkanra. Ẹni yẹn gan ò ní mọ̀ pé bóun ṣe ń jẹ, ó lè jẹ́ nǹkan tó ń rò yẹn, wà á kàn máa jẹ oúnjẹ yẹn bí bákan bákan.
Ṣé o mọ̀ pé tí èèyàn bá wà ní pòrúurú ọkàn, o mọ̀ pé tí èèyàn bá wà ní pòrúurú ọkàn nígbà míì tí àwọn olóyìnbo pè ní depression.
Depression.
Lára àwọn nǹkan míì tó ń jẹ́ kí ẹlòmíì lè result sí kó kàn máa jẹun.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, depressive eating wà.
Kó kàn máa jẹun, oúnjẹ, á kàn máa jẹun ṣá.
Depressive eating wà. Ó ní,
Ó rí comfort nínú oúnjẹ ju nǹkan míì lọ.
Torí ìgbà kan ṣoṣo, ó lè jẹ́ ìgbà kan ṣoṣo tí inú ẹ̀ máa kàn rọra yọ díẹ̀. Ọ̀pọ̀ nínú wọn kẹ̀rẹ́ wọn kì í mọ̀ wípé àwọn ń jẹun bẹ́ẹ̀, wọ́n kàn máa máa jẹ oúnjẹ yẹn, wọ́n kàn máa máa kanra jẹ, kò dẹ́ ṣe pé bóyá ó wù wọ́n láti jẹ. Ìmíì gan, kò ṣe pé bóyá, mi ò mọ̀ bí ó ṣe ń rí. Oúnjẹ yẹn ò wù ẹ́ jẹ. Ṣùgbọ́n wà á kàn ṣá máa jù sẹ́nu.
Wà á kàn máa jù sẹ́nu.
Wà á máa jù sẹ́nu.
Ẹ ò ṣá Bẹ́ẹ̀ ni.
Ó lè máa máa lọ. Wà á kàn ṣá máa jẹ, wà á kàn ṣá máa jẹ. Nǹkan dẹ̀ lè máa jó ẹ lọ́kàn, kó máa dùn ẹ lọ́kàn. Àwọn míì wà tó jẹ́ pé àìsàn. Ó ní èèyàn kan tí mo mọ̀ tó jẹ́ pé fún bí ọdún 13 ló fi ní ìju, fibroid nínú.
Lómi tó bá jẹun ló máa
Ó dẹ̀ wà níbẹ̀ fún ọdún 13. Ikùn tóbi, ó dẹ̀ ń sanra sí. Kíní yẹn jẹ́ kó sanra sí. Kíní yẹn kẹ̀rẹ̀, ó wá jẹ́ kó dàbí ẹni pé ó ní oyún. Yàtọ̀ sí yẹn, bí kíní yẹn ṣe wà níbẹ̀, ó ń fa ẹ̀jẹ̀. Bó dẹ̀ ṣe ń fa ẹ̀jẹ̀, ó wá ń jẹun sí. Bó ṣe ń jẹun sí, ó ń sanra sí.
Ó ń jẹun sí láti fi rọ́ ẹ̀.
Because ó máa ti rẹ̀ ẹ́, tó bá fẹ́ gun staircase, kó tó dé first floor, ó ti rẹ̀, á máa mí. So ó ní nígbà kan tó jẹ́ pé tó bá ti fẹ́ gun staircase ọ́fíìsì wọn, ó máa ra Pepsi tàbí ọtí ẹlẹ́rìndòdò kankan, á rà dání tó tutù Láti fi lókun, torí kíní ìju yẹn ó ń fa ẹ̀jẹ̀.
Láti fi lágbára.
So oríṣiríṣi ni ó wá sanra. Ẹni tí mo dẹ̀ ń sọ yìí láti ilẹ̀, lẹ́pa kò sanra rárá. Àwọn èèyàn á tún rí lọ́nà, wọ́n á tún ní àsọ̀kalẹ̀ ayọ̀.
Wọ́n lè ní mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àwọn mìíràn ní oríṣiríṣi ẹ̀dẹ̀ máa wọ́n kan lọ́rọ̀ èébú ara yìí. Ẹ̀yin alámọ̀ràn tí wọ́n bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́,
Àwọn yẹn náà, ẹ pẹnu yín mọ́.
Ẹ kó pamọ́.
Ṣé rí ẹni tó sanra bí mo ṣe wà yìí tí mo ní, ó ní Christian mother, Christian mother, bí mo ṣe ní apá mi yìí, mo mọ̀ bí apá yẹn ṣe rí.
O ní láti
O ní láti ṣẹ̀ṣẹ̀ sọ. Àwọn kan kẹrẹ àmọ̀ràn yìí ní ṣá. Lọ lélẹ̀, lọ lọ gbá kan. Ah ah, ṣé ò rí rẹ
ni? Ó mú mi rántí àwọn tó máa táwọn olóyìnbo máa ń pè ní wound watchers. Tó jẹ́ pé wọ́n ti wò pé ẹni yìí, ó ti ṣègbéyàwó, ó ti tó di, ó yẹ kó Wọ́n wá bí bá, ah, kí ló ṣẹlẹ̀?
Wọ́n máa ṣọ́. Ṣé kò tí tó kẹ́
lóyún ni? Kò tí tó kẹ́ sí lóyún ni. Kò tí tó kẹ́ àwọn tẹ́, ni
Ìpòrúru ọkàn ló ń fà fẹ́ ẹni yẹn mọ̀. Pàápàá jùlọ, eléyìí tó dẹ̀ máa tún dùn mí jù ní tàwọn ọmọdé.
Bẹ́ẹ̀ni.
Kò dáa rárá. Ṣé tó bá sì jẹ́
àwa yìí? Mẹ́nu sí tàwọn ọmọdé. Ṣé mo kí báyìí sọ, àwọn tó sanra náà la ní àwọn kan tó yẹ pé wọ́n lẹ̀ pa.
Wọ́n dẹ̀ ń bú wọn lébú ara.
Wọ́n lẹ̀.
Ó dẹ̀ máa ń dùn wọn tó bá ti sọ fún wọn pé wọ́n gbẹ.
Ṣé rí ọ̀rọ̀ àwọn tẹ wọ́n lẹ̀ pa tẹ sọ yìí, ó mú mi rántí ìgbà tí mo wà kékeré.
Bó ṣe ti ń gbẹ kú, kí ló dé?
Wọ́n ṣà máa ń pè mí ní tóńtó, tóńtó orí ọbẹ̀, kò yé mi.
Jésù.
Kò yé mi. Ó wá ní ọjọ́ kan tí ìyá kan wá wá sí ṣọ́ọ̀bù mummy mi. Ah! Ṣé tóńtó rè? Ah ah! Òun ló ti wá di ńlá yìí. Kí ni kò ń bá bú sẹ́kún lójú ẹ̀, mo ní mummy mi, kí ló dé tó máa ń pè mí ní tóńtó? Ìyá mi bá ní nígbà táwọn bí mi pé in fact doctor yẹn ti sọ pé ah, pé ọmọ yìí o, ẹ lọ máa prepare sílẹ̀ o, kò lè last o. Bá fi máa di bí i 24 hours, ó máa padà o, pé torí mi ò wọ́n kílógíráàmù 1.
Jésù.
Ah, tóńtó.
Wọ́n ní mi ò wọ́n kílógíráàmù 1, pé ìgbà táwọn gbé mi délé, àwọn máa fi aṣọ, àwọn máa wọ bí aṣọ méjì mẹ́ta fún mi. Àwọn wá fi towel, wọ́n á fi wé mi, wé mi, wé mi. Tí àwọn èèyàn bá ti wá pé, "À, baby ńkọ́ à?" Àwọn ò jẹ́ káwọn èèyàn gbé mi. Baby wà nínú cot, ẹ yọjú kẹ́ ẹ wò ó. Títí tí mo fi dàgbà làwọn kan fi ń pè mí ní tóńtó, tóńtó.
Ẹ dẹ̀ mọ̀ pé
Mo ti, tóńtó mi sìn, ó ṣà ti wá di kí Ẹ má bú mi mọ́.
Ó dẹ̀ ti di ìyá àwọn, ìyá àwọn
Ẹ má bú mi mọ́, ṣùgbọ́n mi ò lè gbàgbé ọjọ́ tí mo sunkún yẹn pé,
Ó máa dùn yàn, ó máa dùn yàn. Torí wàá máa wo rẹ pé ṣé èmi náà mo wá kéré tó yẹn?
Wọ́n kéré tó yẹn, wọ́n á pè mí ní
tóńtó. Ṣé mo ṣe rí nǹkan tẹ́ sọ yìí? Ó mú mi rántí.
Kí ni ìyẹn gan bó ṣe wà yìí, má jọ̀ọ́ má bínú, jẹ́ sáré fi kún yẹn. Ó máa tún máa dùn mummy yín gan.
Bẹ́ẹ̀ni.
Torí wọ́n máa pa, ṣé Olúwa ẹ̀ wá, ṣé Ọlọ́run má jẹ́ kó Olúwa ẹ̀ ṣe ọmọ bí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ṣé rí lọ́rọ̀
Ẹni tó lọ́run ti bùkún fún tẹ̀ ń ṣépè fún.
Ó sú mi. Ọ̀rọ̀ àwọn tó lẹ̀ pa yìí. Ó ní ọmọbìnrin kan gbà kan tó ń gbé ládùúgbò wa. Àǹtí yẹn máa lẹ̀ pa o. Àǹtí yẹn bí tó ń lẹ̀ pa dé tó máa wọ jeans. Wọ́n máa ń kọ́ wọ ṣòkòtò bí mẹ́ta. Wọ́n á wọ̀, wọ́n á bá wọ jeans yẹn sí. Tó wọ́n máa wọ gown, wọ́n á wọ short knicker, wọ́n á de oríṣiríṣi. Ah! Nígbà tó wá dé stage kan, èèyàn kan tó súnmọ́ wá sọ pé, bóyá kó rọra gbà pé bọ́lọ́run ṣe dá ẹ.
Bẹ́ẹ̀ni.
O ò nílò láti máa gbogbo àwọn, ṣé o ò feel uncomfortable ni?
Pẹ̀lú ẹ̀ náà ṣe máa ní low self esteem.
Bẹ́ẹ̀ni.
O ò lè kárẹ́ ẹkún kankan.
Nígbà tó yá, àǹtí yẹn bá ṣe ló gbà fún Ọlọ́run.
Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ni kó sọ̀rọ̀.
Ó ní ẹni tí wọ́n máa kà lẹ́nu máa ro.
Bẹ́ẹ̀ni.
Oore ọ̀fẹ́ tọ́lọ́run fún olúkálukú.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó ṣe mọ̀ fowó àtọmọdé ẹlẹ́nu. Ẹ̀yin ará ilé, bẹ́ẹ̀ ni òun náà láti ń sọ látara èébú ara. Ipa wo gan ló ń kó lórí àwọn tó ń sọ sí. Àtẹ̀yìn náà, tó jẹ́ pé ẹ ní jẹ́ kó ní nǹkan ṣe. Ẹ ní jẹ́, Ọlọ́run ló dá wa. Ṣùgbọ́n ẹ̀yin atúnudá, ẹ fẹnu dá, ẹ fẹnu ṣe. Orí matter yín la wà báyìí. Àmọ́ ẹ já dókè lọ́hùn, à ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge,
máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà orí ètò Obìnrin ni Mí náà la ṣì wà lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Kí là ń sọ lórí ètò lónìí? Apá ibi èébú ara, níbẹ̀ la ti mú ọ̀rọ̀ tòní. A sì ti sọ àwọn kùdìẹ̀kudiẹ èyí tí ó máa ń fà sí ara àwọn tí ẹ bá bú Nírú èébú bẹ́ẹ̀. Ní ẹ̀ẹ̀kan kó tó di pé Fúnmi dá ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu ta lọ sí òkè lọ́hùn. A fẹ́ sọ̀rọ̀ nípa bó ṣe máa ń pa àwọn ọmọdé pàápàá lára. Kẹ́dẹ̀ má gbàgbé pé kì í ṣe àwọn tó sanra nìkan, kì í ṣe àwọn tó tínrín nìkan, àwọn tó ga, àwọn tó kúrú, tó bá kúrú o rọ́rọ̀, wọ́n pè é léṣù bìlìsì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ènìyàn kúkúrú bìlìsì, kí ló dé?
Wọ́n ní dáńkú, wọ́n ní gòmọ́ọ̀tì,
Kí ló dé? Longitude, kí ló dé?
Bẹ́ẹ̀ni.
Gbogbo kíní yẹn ó máa ń dá ìbànújẹ́ kan sínú ọkàn ẹni yẹn gan ò lè ní ìgboyà láti ṣe. Ẹlòmíì wà tó jẹ́ pé ó ní kíní kan wọ́n máa pè ní artificial introvert àti natural introvert. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ì sọ̀rọ̀, àìsọ̀rọ̀ wọn yẹn kì í ṣe pé bóyá bọ́lọ́run ṣe dá wọn nìyẹn. Ẹ̀yin èèyàn lẹ sọ wọ́n di bẹ́ẹ̀.
Lẹ sọ
Lẹ tún wọn dá.
Irú èmi, mi ò rò pé tó bá jẹ́ pé wọ́n sọ àwọn nǹkan tí wọ́n sọ sí mi ní ìgbà yẹn àti bí mo ṣe, bọ́n ṣe rí mi tí mo dẹ̀ ríra mi bẹ́ẹ̀, mi ò rò pé mo máa jẹ́ èèyàn tó máa máa káwọ́nú àbí tó máa máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí ìgbà tí mo kéré, láti kékeré títí mo fi dàgbà, mo láwọn èèyàn tó sọ fún mi dáadáa, kò burẹ́wà, o ugly. Wọ́n á sọ, eléyìí ò ṣe pé bóyá wọ́n máa fi pamọ́, wọ́n á sọ kàn ẹ́ lójú báyìí pé o burẹ́wà.
Ìyẹn wọn tó set báyìí lọ́nà burẹ́wà.
Àá. Nǹkan tí mo gbọ́ títí di ìsìn gan bí mo ṣe dàgbà tó, tí èèyàn bá sì sọ fún mi pé à, mo fine, màá kàn wá pé, torí ìrònú yẹn ó sì wà ní inú orí mi. Torí bó ṣe ń sọ ní èébú, ọmọ yìí ò fine. Wọ́n á ní, ẹ̀gbọ́n ẹ̀ ló fine, àbúrò ẹ̀ ló fine, kíni kan ló fine. Eléyìí ò tí ì jọ daddy àti mummy rẹ̀ rárá. Ọlọ́run ló mọ ibi tí wọ́n ti rí eléyìí. Èmi náà, kíní yẹn máa wá bà mí nínú jẹ́. Ó bà mí nínú jẹ́ débi pé mi ò lè rẹ́rìn. Màá wá le jù ẹ mọ̀, ẹni tó dẹ̀ ti sọ pé kò fine tẹ́lẹ̀ wá tó wá ṣe báyìí.
Wọ́n lè jù mọ́.
Màá tún wú, màá tún wú gbogbo fọ́tò mi ní kékeré ẹ lè rí ibi tí mo ti rẹ́rìn. Màá kàn ṣe báyìí. Because kí ni mo fẹ́ rẹ́rìn fún, mo ti mọ̀ pé mi ò fine. Ó dà pé àwọn tó, mo ti rò pé àwọn tó fine ló máa ń rẹ́rìn, mo mọ̀ pé.
Ṣé mo pé
Mi ò mọ̀ pé gbogbo èèyàn ni kò dáa.
Kan tí
Mo wá ń kájọ, mi kì í lè sọ̀rọ̀ nínú ilé mi, kì í lè sọ̀rọ̀ níta àfi tí màá wà pẹ̀lú àwọn family mi. Àwọn yẹn nìkan ni máa ń yọ̀ mọ́. Tí bá ti lè jáde kúrò nínú ilé báyìí, ẹ lè gbóhùn mi. Ní school, ẹ lè gbóhùn mi. Mo máa ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe, mo kúrò ní.
Ṣé mo pé ó sọ nǹkan pa àwọn ọmọ kéékèèké. Mo rántí ọmọ kan náà nígbà yẹn. Ọmọ yẹn lára. Ọmọ kékeré ni o, kò lè ju ọmọ 12 lọ. Ó lára, ó ń jẹun. Ó wá ní ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ kan tó wá sọ́dọ̀ wọn. Kò bá wọn gbé o. Ọmọ yẹn àti ẹ̀gbọ́n ẹ̀ ló jọ ń gbé. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ kan wá wá sọ́dọ̀ wọn. Ló bá bẹ̀rẹ̀ sí í sọ fún un, "Ah ah, òun jẹun gan o. Ah ah, òun ló ṣe tó yìí. Òun ló kíní kan ṣe rí báyìí kíní kan." Ọmọ yẹn wọlé, ọmọ yẹn dẹ̀ lọ pokùnso.
Jésù.
Meanwhile, kọ́mọ yẹn tó pokùnso, ó ní ìwé pélébé kan tọ́mọ yẹn ti máa ń kọ gbogbo èébú táwọn èèyàn tí ń bu, orúkọ gbogbo wọn, date, ọjọ́ tó ọmọ yẹn ti kọ́, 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 kọ́.
Bọ̀dá yẹn ló kàn mú.
Ṣé wá rí tí ẹni yẹn?
Òun ló dé ládé.
Bẹ́ẹ̀ni yẹn ṣe sọ báyìí. Meanwhile, òun àti ẹ̀ lọ́jọ́ wà nílé, ẹ̀gbọ́n ò tí ì sí nílé, kò tí ì dé láti ibi iṣẹ́. Ó dẹ̀ rí ọmọ yẹn látàárọ̀ òun wá. Àṣé ọmọ yẹn ti pa. Àmọ́ kọ́mọ yẹn tó lọ, kó tó di pé ọmọ yẹn pokùnso, ó kọ Orúkọ ẹni yẹn, nǹkan tó sọ, bó ṣe sọ, nǹkan tẹ́ni yẹn pé, nǹkan kọ sínú ìwé yẹn bá mú bá lọ.
Nǹkan tó sọ.
Ẹni bá pokùnso ló bá para ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ wá dé. Ah ah, ó mọ̀ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ṣe dé. Ẹ̀gbọ́n ẹ̀ kan, ah ah, how far pé àbúrò òun kọ́ wá ní à pé ó ti wọlé o pé, ah, àbúrò ẹ̀ yẹn ń jẹun gan ṣá. Oúnjẹ náà ló wá ó tún sọ.
Ó
Ó tún sọ, ó confirm.
Oúnjẹ náà ló jẹ tó fi wọnú ilé lọ pé ó ti wọnú yàrá ẹ̀.
Evidence.
Tó máa wọnú yàrá. Ó rí pé àbúrò ẹ̀ ti pokùnso. Ó wá di pé wọ́n pe bí wọ́n pa, wọ́n pe ìyá wọn, pé gbogbo wọn bá dé. Kí ló lè fà á? Ọmọ tí ò sí nǹkan kan tó ṣe, àìsàn ò ṣe, ìgbádà kan ò ṣe, ìwọ àti ta ló jọ wà níbi tó ṣà ti ń tú tó ti ṣe lọ wá rí ìwé tọmọ yẹn kọ. Wọ́n wá rí pé kì í tí ẹ ń ṣe ọmọ ẹni nìkan.
Kí ni ẹ dàbí ìgbà tí èèyàn bá ń ta ọfà sí ara nǹkan.
Àwọn àbúrò ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn ará, àwọn ọmọ school, gbogbo ẹ̀ lọmọ yẹn kọ, ló kọ síbẹ̀.
Àwọn ọgbẹ́ yẹn máa máa pọ̀ sí ni.
Gbogbo wọn wá bú sẹ́kún.
Ìgbà tí nǹkan ti bàjẹ́ tán.
Àṣé àwa fúnra wa, Fọwọ́ ara wa pa wọn.
La pa. Ẹ mọ̀ pé ó ní nǹkan kan táwọn èèyàn tún máa ń sọ fún àwọn, pàápàá jùlọ sápá àwọn tí ó bá sanra. Tí èèyàn bá lóun sanra, tí èèyàn bá sanra tó fẹ́ jẹun, bóyá ẹni ẹ kàn dédé, mi ò mọ̀ bí ó ti ṣe sí ẹ rí fún mi láyọ̀. Tó kàn sọ pé, mo fẹ́ jẹun.
Wọ́n ní o tún ń jẹun.
Wọ́n kàn gbọ́, ah, ṣé yẹ kí wọ́n máa jẹun báyìí?
Ebi Ṣé ebi sì máa ń pa wọ̀ ẹ́? Ebi tún ń pa ẹ́.
Ọ̀rọ̀ burúkú.
Bó ṣe tó yìí, ó tún sì
Ó tún sì jẹun.
Wá ọ̀rọ̀ burúkú.
Ẹ jọ̀ọ́, èmi ní ìbéèrè kan, ṣé kó má jẹun ni?
Kò yé mi torí mo Ó lọ́rẹ́ mi kan tó ṣe bẹ́ẹ̀ yẹn tóbi.
Ṣé ebi ò ní pa ni?
Kò ń gba lẹ́rọ̀ o. Tó kò A ní pé kí ló dé, kí ló dé tóun bá máa jẹun kọ́ pé bọ́lọ́run ṣe dá òun nìyẹn.
Bẹ́ẹ̀ni, ó yẹ kí èèyàn máa kọ̀ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀.
Pé wo ni pé
Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n jogún ẹ̀ ni, àwa kan wà.
Bẹ́ẹ̀ni.
Irú èmi ń sìn kò sí, mi lè fògùn sọ, mi lè fògùn dílé pa.
Èmi náà ò lè fògùn dílé pa.
Kò sí bí mo ṣe gbìyànjú ẹ̀ tó.
Ìyá mi sanra, bàbá mi sọ, bàbá mi lómi lára.
Mummy Mummy mi ò sanra.
So Àwọn ẹ̀gbọ́n mi, ẹ tó bá rí àwọn ẹ̀gbọ́n mi gan, wá ti mọ̀ pé
Gbogbo wọn ní family daddy mi, gbogbo wọn bó ṣe ga, tó ṣe gbò, tó ṣe gbò.
gbòǹgbò, So
Ah. So kò sí bí mo ṣe fẹ́ ṣe, even kí n gbìyànjú ẹ̀ láti, nǹkan worst mo lè ṣe ni pé bóyá kí n kàn fit, pé bóyá mo lè gbéra, mo wà healthy.
Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́
Àwọn onímọ̀ science dẹ̀ ti fi hàn wá pé sísanra kò túmọ̀ sí pé kí èèyàn má wà healthy.
Healthy, bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì wà tẹ́ ẹ wò pé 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 omi kò wà healthy.
Ẹni tó lè wà healthy.
Ibẹ̀ láti máa rí àwọn ìyá kan tó máa ní ọmọ kékeré tó máa ní, "Ah, àwọn ń wá nǹkan tí àwọn máa fún ọmọ àwọn tó máa sanra."
Wọ́n
Torí pé wọ́n máa ní belief yẹn pé ọmọ tó bá sanra, òun ló
òun ló ní kí lẹ̀ ń wá kiri. Bọ́lọ́run bá ṣe dá ọmọ náà ní kẹ́ ṣe fílẹ̀. Ẹ jẹ́ kó máa dàgbà. Tọ́mọ bá kéré, kò dáa kọ́mọ kékeré náà sanra jù. Gẹ́gẹ́ bí òbí, a lè wá, pàápàá jùlọ àwa ìyá.
Ah ah, ó ní ọmọ, ó ní ọmọ eléré kan, Ṣèyí Lọ.
A lè wọ ọgbọ́n dá sí. Mo ti rí òbí kan tó jẹ́ pé ọmọ ẹ̀gbọ́n mi.
Ẹ máa mọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ọmọ ẹ̀ Tiwalolúwa yẹn. Nígbà tó kọ́kọ́ bí ọmọ yẹn, tẹ bá rí bí ọmọ yẹn ṣe tó, tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní, "Ah, irú ọmọ wo leléyìí?" Kíní kan. Àwọn èèyàn máa drag bọ̀bọ́ yẹn o.
Kí ló dé? Kí ni tí wọn?
Bọ̀bọ́ yẹn náà wọ̀n fún wọn gidi pé kí ló ṣẹlẹ̀? Tó bá rí ọmọ yẹn sìn, ṣé mo, àwọn
Àwọn òbí mi máa ń kàbùjá ẹ̀. Bọ́mọ bá ṣe kéré, wọ́n á ti rán lọ football club kan àbí basketball club àbí hostel, wọ́n á ti tètè kábùjá ẹ̀.
Àbí kẹ̀kọ́ rán lọ sí hostel, wọ́n á ti wọ́n á ti tètè Àmọ́ nǹkan tí èmi kàn notice ni pé tí mo study tó ní àyíká mi ni pé àwọn fat kan wà tó bá kúkú jẹ́ pé ó wà láti ilé. Àwọn ọ̀rá mi wà tó yẹ pé ọ̀rá ọmọdé ni, wọ́n ń pè ní baby fat.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ mọ̀ pé nígbà táwọn ọmọ bá ṣì kéré, wọn ò ní control lórí nǹkan tó ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó bá rí ló fẹ́ fi sẹ́nu.
Ló fẹ́ fi sẹ́nu.
Gbogbo nǹkan tó bá rí ló fẹ́ jẹ. Àwọn òbí mi wá dẹ̀ wò pé òbí ni mí, nǹkan tó ọmọ mi bá fẹ́ jẹ, jẹ́ Àmọ́ ìgbà tó bá ṣe ń dàgbà, tó bá rí pé gbogbo àwọn nǹkan táwọn ń rí jẹ nígbà yẹn, ó ti ń reduce, ó máa fà.
Òun ni máa fún. Ó ti ń lọlẹ̀.
Kò sí bó ṣe lè, àwọn irú àwọn bẹ́ẹ̀ ó máa ń fà.
Ó máa fà. Àti pé ọmọdé, ó ní bó ṣe máa ń dàgbà. Mo mọ̀ pé ìyáàfin wọ́n á lè jẹ́rìí sí.
Bẹ́ẹ̀ni.
Tọ́mọ bá wà kékeré tó bá tóbi, bóyá ọmọ yẹn tóbi gan, ó máa nígbà kan tó jẹ́ pé ọmọ yẹn máa fẹ́ ga.
Kò rí iṣẹ́ ṣe.
Time tó bá fẹ́ ga yẹn, ó máa tínrín wá.
Bẹ́ẹ̀ni. Ó máa tínrín.
Tó bá tún ti jẹun again, á tún sanra again. So tó bá tún ti yá, tó bá tún ti fẹ́ á tún
Tó ti bẹ̀rẹ̀ sí ní rìn, tí school ti ń wọ̀,
Tí school ti ń wọ̀, tó ti ṣe gbogbo ẹ̀ kò sí.
gbogbo ẹ̀ máa Tẹ́ bá dẹ̀ rí pé kò dẹ̀ fẹ́ lọlẹ̀ náà, ẹ lè engage ẹ̀. Àwọn kan tí ń dọ́gbọ́n sí sí, wọ́n á fi wọ́n sí dance class, àwọn ibi tó ti ń jó, àwọn míì tó ti ń gbá basketball, tó ti ń play ball, tó ti ń swim, tó ti ń swim, wọ́n á ti register wọn síbẹ̀.
Tó ti ń jó,
Tó bá ti ń lọ bẹ̀, kò sí bọ́mọ yẹn ṣe fẹ́ sanra. Tẹ́ bá wò pé ẹ fẹ́ protect ọmọ yín.
Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé tó bá ti lóyún, ó máa sanra.
Bẹ́ẹ̀.
Àwọn míì wà tẹ́ kí tó bá ti bímọ yẹn tán, wọ́n á padà sípò.
Ẹlòmíì kò yí bó ṣe máa wà.
Ẹlòmíì kò ní padà
Mo ṣe sọ pé oore ọ̀fẹ́ tọ́lọ́run fún olúkálùkù ọ̀tọ̀. Ṣé nígbà tí mo wà ní ọmọ ọdún 14 tí wọ́n sọ pé mo fẹ́ fìdí wó ṣọ́ọ̀ṣì, ìyá kan wà ní, ìyàwó pásítọ̀ kan wà ní, ó jẹ́ junior sí daddy mi, ó wà ní abẹ́ daddy mi. Mo wá wo ìyá yẹn torí ìyá yẹn ti bí àwọn ọmọ tó ẹgbẹ́ mi. Ó ṣe lẹ̀pa lélẹ̀ kò tí ẹ̀ dàbí ẹni pé ọmọ kankan jábọ́ lára wọn àbí ọmọ kankan rìn lára wọn. Ìgbà yẹn ni mo tí mo gbà kí n tí ẹ̀ ní size màmá yìí. Mi ò dẹ̀ mọ̀ pé ibi tí màmá ti jáde yàtọ̀ sí ibi tí èmi ti jáde.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí mo wá dàgbà ni mo wá wo bàbá, mo wo ọkọ màmá yẹn, mo wo màmá yẹn, mo wo àwọn ọmọ ẹ̀, gbogbo wọn tí ń bọ́ ṣe, bí wọ́n
Wọ́n ti ń rìn.
Ṣé ibi tí kíní ìburú dé nígbà míì, mo máa ń wish pé tí òkú bá kú, tó bá jẹ́ òkú kan tó súnmọ́ mi tí mo láǹfààní láti wọ́n pé, ah, tọ́lọ́run bá kàn tí ẹ ní pàrọ̀ ara.
ṣe wà nìyẹn.
Wọ́n fún mi ní tẹ́lẹ̀ kí mi.
Tẹ́lẹ̀ kó máa lọ, kọ́ fún mi ní Ṣé mo, ibi tí àwọn kíní, ibi tó ṣe kíní dé, bí mo ṣe wà yìí di sín, ó pẹ̀lú nǹkan tó yẹ pé àfi mi ò mọ̀ tẹ́nikẹ́ni bá ti rí mi tí mo wọ aṣọ tí ò lápá rí ṣá.
Ọlọ́run má jẹ́ á dààmú.
Mi ò rí.
Mi ò wọ aṣọ tí ò lápá. Nítorí kí ni, mo, gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan, mo gbàgbọ́ pé apá mi ó tóbi. So ó máa ń jẹ́ nǹkan tó yẹ pé
Wà á fẹ́ tijú ẹ̀, wà á fẹ́
So because of that, aṣọ tó bá lápá, tó bá, kò sí bá pa ẹ̀ ṣe, apá ẹ̀ gbọ́dọ̀, Ó gbọ́dọ̀ débi kan tí mo mọ̀ pé okay, ó dà pé mo ṣì wà okay Ṣé mo pé gbogbo nǹkan tí èèyàn ti gbọ́, tí èèyàn ti,
Ó gbọ́dọ̀ débi. Nǹkan tó lè tún wà bẹ́ẹ̀ ni tó ti gbìn sínú
A ní mo máa rí ẹlòmíì tó yẹ pé, in fact, ó tóbi jù mí lọ tó mẹ́ta, ẹ̀rí nǹkan tó wọ̀ máa ma wọra mi báyìí pé.
Òun ti gbà, ó ti gbà, ó ti gbà ní, ó ti gbà kámú ni.
Ó ti gbà kámú,
Kí ló wá ṣe
Ìwọ tó bá fẹ́ wò mí ni kó wò mí, ìwọ tó bá fẹ́ sọ̀rọ̀ ni kó sọ̀rọ̀.
Àwọn kan ò rẹ́ gbogbo tán yẹn ò bá máa ṣe jùgbùjùgbù kí
Nǹkan tó lè yẹ kẹ́ Nǹkan tó yẹ kí everybody ní lọ́kàn nìyẹn.
No, my dear sister, kò lè rí bẹ́ẹ̀ nítorí Bọ́lọ́run
Gbogbo wa ò lè rí bẹ́ẹ̀. Bó ṣe tọ́ olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn olóyìnbo máa ń pè ní pé bọ́lọ́run ṣe wire wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Coping mechanism wa kì í yàtọ̀.
Ó yàtọ̀. Àti pé nǹkan fi kọ́ wa gan láti kékeré ó yàtọ̀ síra.
Ó yàtọ̀.
Ẹlòmíì wà tó jẹ́ pé, àwọn ọmọ mi wà tó jẹ́ pé tẹ bá lọ gbòòrò, ṣùgbọ́n ọdún ló ń bọ̀ yìí, tó bá dọjọ́ Kérésì kẹ́ lọ sí gbòòrò, kẹ́ lọ wo nǹkan táwọn ọmọ mi máa wọ̀, bó ṣe tóbi yẹn nìyá wọn ṣe máa wọ̀. Irú yẹn sì tó bá dàgbà, èmi sì ọmọ olùṣọ́ àgùntàn lèmi. Kò sí kò mọ́ mi lára. So bí mọ́ mi lára.
Ṣé mo pé kí ni ó ní ọmọbìnrin kan tó ń sọ̀rọ̀ lọ́jọ́ kan pé, ah, pé èèyàn kan sọ fún un pé, ah, bó ṣe wà yìí, tó bá lóyún, tó bá máa bímọ báyìí, wàá fọ́ kalẹ̀ ni. Ọmọbìnrin yẹn ó ti lọ́dún 5 nínú ìgbéyàwó ẹ̀, the same kò fẹ́ lóyún.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi náà.
Torí pé kó má bàa kí ara ẹ̀ má bàa yàtọ̀.
Torí kó má bàa sọ̀rọ̀.
Ara àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn o.
Nǹkan tó dẹ̀ wá bẹ́ẹ̀ ni pé tí ẹ lè má rí bẹ́ẹ̀. Kí ti màmá ẹ̀ gan rí bẹ́ẹ̀, tí kí ti ìyá tó bí ẹ lọ́mọ báyìí kó rí bẹ́ẹ̀, tí ẹ lè má rí bẹ́ẹ̀.
Nítorí èmi kàn wò pé ó yẹ ká grow, èyí táwọn olóyìnbo máa ń pè ní thick Àmọ́ nígbà míì, kì í ṣe gbogbo wa la lápọ̀n ẹ̀.
Thick skin.
Nítorí ẹlòmíì tó bá kó má ti sọ̀rọ̀ sí ni. Ẹlòmíì, ẹ mọ̀ pé torí náà bá ṣe ń dàgbà, ẹlòmíì nífẹ̀ẹ́ sí, ẹ mọ̀ pé ìgbà tá à ń dàgbà, ìgbà tá a kéré, ẹlòmíì nífẹ̀ẹ́ sí kí ìyá àti bàbá ẹ̀ àbí kí teacher kan nà ojú kan sọ̀rọ̀ sí ni.
Irú ètò tá à ń ṣe yìí náà la máa fi kọ́ wọn láti lápọ̀n ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Torí tó bá nà á wò pé ọkọ lọ ó ti tán.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ oṣù 3.
Ṣùgbọ́n tó bá sọ̀rọ̀, ẹlòmíì sì máa máa ro ọ̀rọ̀ yẹn, á wò pé èmi lẹni báyìí sọ, irú èmi báyìí.
A sì máa rò ó.
Tó bá sọ̀rọ̀ sí mi, ó ní àwọn ọ̀rọ̀ kan tí èmi àti ẹ jọ máa sọ tó jẹ́ pé, màá wò pé, ah, màá wá délé, màá máa tún rò pé nǹkan tó lè mẹ́ni báyìí sọ.
Wàá ro gbá, wàá ro síwájú, ro sẹ́yìn, ro sókè, ro sọ́tùn.
Bí mo máa rò ní ẹ pé nǹkan tó lè mẹ́ni báyìí, kí ló rò dé bẹ́ẹ̀? Màá bá rò báyìí pé tó bá jẹ́ pé ó rò pé
Wàá lọ máa ro nǹkan tí ò rò.
Nǹkan tí ò ní ìtumọ̀.
Àbí tó bá jẹ́
Wàá fi kún, wàá yọ kúrò ńbẹ̀, wàá dissect ẹ̀, wàá edit ẹ̀.
Kò ní kúrò lọ́kàn mi.
Kò ní kúrò. Bí irúgbìn ni.
Má ṣà máa gbèrò, má ṣà máa dàrò pé, ah, nǹkan tó lè mẹ́ni sọ. Ah, kó má jẹ́ pé ó ti rí báyìí. Irọ́ dẹ̀ ni ó lè má rí bẹ́ẹ̀ o.
Ó lè má rí bẹ́ẹ̀.
So, ṣé mo bí ilé ayé ṣe rí nìyẹn. So, èmi ò rò pé ọ̀rọ̀ yẹn máa tán lẹ́nu àwọn èèyàn láti máa sọ.
Oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún oníkálukú
Ṣé rí bá ṣe ń sọ pé bullying ò da, bá ṣe ń sọ pé káyé máa fi èébú ara búyàn, ibì kan wà báyìí, bá ṣe ń sọ̀rọ̀ báyìí, tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tó ń ṣe lọ́wọ́, wọ́n ń gbọ́ wa gan.
So, èmi ò rò pé kíní ẹ lè tán lẹ̀.
Àti pé ìgbà míì, bóyá torí bá ṣe dàgbà àbí bóyá torí bí àwùjọ wa ṣe rí, àwọn míì máa ń sọ, wọn ò dẹ̀ mọ̀ọ́mọ̀ sọ. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ bú ẹ tààrà, ṣùgbọ́n wọn ò kà sí àìda. Bóyá torí ibi tí wọ́n ti dàgbà àbí nǹkan. Irú èmi ń sìn, tí màá lọ láàárín ọjà, mò ń lọ láàárín ọjà, ó wá fẹ́ polówó pé kí n rajà lọ́wọ́ ẹ, wá ní ọ̀rọ̀ bọ̀ wá ra kíní kan.
Mi lè ra o, mi lè fògùn ra o.
Mi lè fògùn ra.
Nǹkan tó mú ẹ sọ yẹn.
Nǹkan tó mú ẹ sọ yẹn, ìmí, nǹkan tí mo dẹ̀ ṣàkíyèsí ni pé ìmí nínú wọn, wọn ò kà sí, wọ́n kàn ṣà sọ pé ọ̀rọ̀ bọ̀ pé, à, kọ́ júwe ẹ bó ṣe rí kó lè mọ̀ pé ìwọ gangan ni wọ́n ń bá wí.
Ẹni kó lọ wá kó wá tajà.
Ṣùgbọ́n
Kò bẹ́ mi lọ.
Èmi tó bá ti lè sọ báyìí, kó jẹ́ pé nǹkan yẹn tí mo bá jẹ́ láyé, Mi ní ra o.
Ìwọ nìkan ló ní lọ́jà ẹ̀.
Mo lọ nìyẹn. Adé adé rẹ̀ rè lẹ́nu. So oore ọ̀fẹ́ t'Ọlọ́run fún olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan wà tó jẹ́ pé ara wọn, ó ní àǹtí kan nígbà yẹn. Ìgbà tí àǹtí yìí máa lóyún, ṣé lọ́yàn tóbi? Ó dẹ̀ jẹ́ èèyàn tí ó sanra. Ṣé lọ́yàn tóbi? Ó lọ́yàn tẹ́lẹ̀ kó tó lóyún, ṣùgbọ́n ìgbà tó lóyún yẹn, ọyàn yẹn wá tóbi sí i. Ẹ̀rù ti wá ń bà á wípé tó ń bá máa bímọ tán báyìí, ọyàn yìí máa máa kan itan òun. Kí ló máa bímọ sí? Ọyàn sá wọlé ni. Ní táwọn olóyìnbo ń pè ní nipple, òun ló kù ńbẹ̀. Eléyìí ò ń ṣe pé àsọdùn, ó kéré ju ìgbà tí, ó kéré ju bó ṣe wà lọ kó tó ní oyún, ọyàn yẹn sá wọlé ni. So tí ìyá ẹ̀ ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹni tó fi jọ ní family wọn, òun gan ò mọ̀. So, nǹkan t'Ọlọ́run ti ṣètò fún oníkálukú. Mo mọ obìnrin kan gbà kan, ẹni yẹn á tó bí méjì mi. Ìgbà tó máa lóyún, ẹ jẹ́ mọ̀ pé oṣù 7, a mọ̀ pé woman yìí ti lóyún. Ọmọ yẹn kàn jókòó sínú ikùn ẹ̀ bẹ́ẹ̀ ni, ikùn dẹ̀ ré gbẹ̀gbẹ̀.
Ó ní lára
Ó kàn jókòó, ọmọ yẹn kàn, ó dẹ̀ wá ṣọ́ọ̀ṣì, ó ń ṣe everything, ó máa ṣe kíní ẹ̀ tí ẹ lè mọ̀ pé nǹkan kan ṣe. Daddy mi gan ló kọ́kọ́ sọ pé ẹni yìí ti lóyún, mo ní, ẹni kẹ́. Torí kò sanra sí, kò sanra kọjá bó ṣe wà yẹn. Ẹni tí mo dẹ̀ ń sọ yìí, mo ti lọ ilé wọn tí mo ti rí fọ́tò ìgbéyàwó, bó ṣe wà yẹn ló ṣe wà níjọ́ wedding. Kì í ṣe pé bóyá ó hard. So bó ṣe lóyún, ó gbé sára. Tó bá dẹ̀ ti bímọ, ẹ ní mọ̀ pé kíni bó dẹ̀ ṣe wà yẹn, body yẹn náà ló maintain. Oore ọ̀fẹ́ t'Ọlọ́run fún oníkálukú.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ayé
Gbogbo àwa tí, gbogbo àwa tọ́rọ̀ ò kàn, la
Ọ̀rọ̀ kan ní o. Ọ̀rọ̀ kan ní.
Bẹ́ẹ̀ni, tá bá dẹ̀ ní ká tún ká wo kíní, kì í ṣe ọ̀rọ̀ sísanra nìkan ni èébú ara. Ṣé mo pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n kọlà?
Ẹ, àwọn tó ń lo glass gan.
Wọ́n kọlà, wọ́n ní wọ́n ò ríran tààrà.
Ẹ, wọ́n ní wọ́n ò ríran, wọn ò rọ̀
Wọ́n ṣe kíní kan, wọ́n ṣe gbá. Àwọn tó jẹ́ pé wọ́n kọlà, torí ó ní lady kan ńgbà kan, ó kọlà dáadáa sójú tó jẹ́ pé, ìlà yẹn Á lọ wàlà ni.
Ẹ lọ wàlà.
You fight lion, you ṣe kíní kan. Ẹ mọ̀, oríṣiríṣi àwọn, gbogbo àwọn kíní yìí kẹ̀. Ṣé rí ọmọbìnrin yẹn? Ó feel pé òun ugly.
Ó máa, nǹkan tó máa máa rò Nǹkan tó máa máa rò nìyẹn.
nìyẹn. Ó rò pé òun burẹ́wà.
A máa kí fáwọn òbí ẹ ní pé kí ló dé tán ṣe ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sóun.
Ah, mo ti, Adétutù lórúkọ ẹ̀. Mi ò mọ̀ bóyá ẹ mọ̀, ọmọbìnrin yẹn, ṣé Beyonce àbí kí ni? Ó bá follow ẹ̀, ó follow ẹ̀ lórí kíní ló, ṣé mo kọ́ ọmọbìnrin yẹn blow? Ah ah, ó blow. In fact, a ti bá a sọ̀rọ̀ rí gan ní ilé iṣẹ́ Kaftan TV tó wá tá gbé wá sórí ètò. Ó lẹ̀pa, ó lẹ̀pa, ó tún wá, ó kọ ilà sójú tó ṣe pé. Ṣùgbọ́n ó ti ara èébú ara
Èébú ara yẹn, ó fi là.
Ó fi là.
Àwọn míì orí ni.
Bẹ́ẹ̀ ni.
Ó náà ṣe dórí olórí. Ṣé okay nísìnyí orí, ṣá lè workout orí? Ṣá lè ṣe workout fún orí? Ṣé ẹ jọ? Ṣé workout orí wà?
Orí ẹ̀ kéré.
Orí ẹ̀ kéré, ẹlòmíì etí ẹ̀ tóbi. Wọ́n létí pàlàbà bí ewé kíní kan, kí ló dé?
Àwọn èdè Yorùbá dẹ̀ jẹ́ èdè kan tó burú. Gbogbo nǹkan ló ní
Gbogbo ẹ̀ ló ní, ó ní lẹ́sẹẹsẹ.
Ó ní àfiwé, àfiwé ẹlẹ́lọ́ọ̀, Àfiwé tààrà.
Ó lẹ́sẹẹsẹ. Imú.
Ó ní bọ́n ṣe máa fi ẹ́ wé tó jẹ́ pé wọ́n ní, ah ah.
Ìwọ gan wàá mọ̀ pé kíní wọ́n farabalẹ̀, wọ́n farabalẹ̀ ṣàlàyé ẹ̀
Àwọn ará, àwọn ọmọ Yorùbá dẹ̀ náà, òun ló ń pè ní wọ́n máa ti ojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án. Wọ́n á fojú ẹ̀ ká báyìí. Wọ́n á kà pé gbogbo ẹsẹ̀ yìí kò pé mẹ́wàá, mẹ́sàn-án ló wà ńbẹ̀. Wọ́n á kà báyìí, wọ́n á fi, ah ah, kíní
Ó ní, ó mú mi rántí ẹnìkan tó súnmọ́ mi tó ní kíní tí àwọn olóyìnbo máa ń pè ní poliomyelitis. Tí wọ́n máa ń Tó máa ń ṣe kíní kan.
Tó máa ń rọ ẹsẹ̀.
Arábìnrin yẹn wá ní à, bí òun ṣe dé ilé ìwòsàn yẹn, woman yẹn ṣà ń wo òun. Ó ṣe pé òun mọ̀ pé wọ́n ń wo òun. Nígbà tó yá ló sọ fún pé Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Kí ló dé? Ṣé ẹ fẹ́ yọ gbogbo ẹran ara mi tán ni?
Pé sorry.
Ṣé lórí ibi tẹ́ ẹ dé yẹn, lórí ibi tẹ́ ẹ dé yẹn, ọ̀rọ̀ sì pọ̀ lórí ẹ jẹ́ á dókè lọ. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ á dókè lọ. Nígbà tá a bá padà dé, abala tá a fi máa ká ètò náà lẹ̀, òun náà ló kàn. Á padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí lórí ìkànnì Kaftan TV Yorùbá. Mo lérò pé ẹ̀ ń gbádùn gbogbo bá ṣe ń yànnàná ọ̀rọ̀ lórí èébú ara. Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní, a sọ̀rọ̀ nípa àwọn tó máa ń búyàn, nípa bí ara wọn ṣe rí, bóyá wọ́n sanra ni o, àbí wọ́n tínrín ni o, àbí bákan bákan ṣá, tán ṣá ní gbẹ́nu wọn dákẹ́.
Gẹ́gẹ́ bí nǹkan tó ṣe ń sọ lọ, èmi fẹ́ ká ṣe nǹkan kan, ó lè má bá ètò yìí mu bọ̀, bí technique àbí bí mechanism tí a lè fún àwọn ará ilé pé bóyá tó bá ti kọlù ẹ bẹ́ẹ̀ yẹn, bóyá bí èsì tó yẹ kó máa fún wọn pé, Nítorí ìgbà míì, kéèyàn máa,
Bẹ́ẹ̀ni. Èsì tó jẹ́ pé àwọn gan máa rò lẹ́ẹ̀mejì.
Kéèyàn máa fi sára kú.
Àkọ́kọ́ ni pé kó kọ lẹ́sẹ̀kẹsẹ̀. Bó bá ṣe ń gbé bọ̀ kó dá padà.
Kó dá padà.
Gẹ́gẹ́ bí tí tó sọ lẹ́ẹ̀kan ká tó lọ sí
Wọ́n ní nǹkan tí, wọ́n ní nǹkan tá a bá nígbà lólówó, tálíkà báyìí láti máa máa kọ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti ń gbà díẹ̀díẹ̀, ó máa máa, ọgbẹ́ ló ń dá sí ẹ lára, ṣùgbọ́n tó bá ti kọ̀,
tó bá kọ̀ lọ́jọ́ kìíní,
Ọ̀rọ̀ kíkọ̀ yẹn, ó mú mi rántí.
Ẹlòmíì ò jẹ́ tó bá dẹ̀ ṣe sí ẹ, tó sọ tó kọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọn ò ní lọ ṣe sẹ́lòmíì torí wọn ò ní mọ̀ nǹkan tó máa bá
Ọ̀rọ̀ kíkọ̀ yẹn ó mú mi rántí arábìnrin kan tó jẹ́ pé ó ní ọmọ kan. Ọmọ yẹn ṣà ní ìpèníjà ara. Tó bá ti ń sọ̀rọ̀, táwọn èèyàn bá ti ń wò bẹ́ẹ̀ yẹn, á lọlé, á lọ sunkún, á lọ ṣe gbogbo ẹ̀. Ọjọ́ yẹn wá gbé ọmọ yẹn lọ sí ilé ìwòsàn fún immunization. Àwọn ìyá tó wà ní ilé ìwòsàn tó yẹ kó jẹ́ pé àwọn náà máa máa káràmásìkí ọmọ yẹn bákan bákan. Ìkan nínú àwọn ìyá yẹn bá ní, Wọ́n bá béèrè pé ọmọ ọdún mélòó ni ọmọ òun, ló bá ní à pé ọmọ ọdún 1. Ìkan nínú àwọn ìyá mi bá ní, "Ọmọ wo? Ọmọ wo lọmọ ọdún 1? Tọ́mọ tó ṣe kíá." Arábìnrin yẹn kọ̀ fún pé ṣé ìwọ ló bá mi bímọ ni? Ṣé o wà níbẹ̀ nígbà tí mo sọ
Mo sọ pé ọmọ
Àlọ́ ọmọ ọdún kan lọmọ,
fún yín, mo sọ pé ọmọ
mo
ìwọ sọ pé òun
ọdún kan.
sọ fún mi, ṣé ìwọ ló
jiyàn.
Àwọn bẹ́ẹ̀
bá mi bí?
Kí ni tirẹ̀?
bó dẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, àwọn tó wà ní agbègbè yẹn nígbà yẹn wọ́n á lé ní 100. Ó fẹ́ fi embarrass bẹ́ẹ̀ ni yẹn ṣe dá padà fún nìyẹn.
Ó fẹ́ fẹ́ ẹni yẹn ṣe yẹ̀yẹ́. Ẹ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé inú nǹkan tó máa ti ń yọ̀ ni, ó dàbí ìdí nínú oúnjẹ tó ti bàjẹ́. Tó máa ti rí bí opportunity láti fi ẹ́ pa, láti fi ẹ́ wọ lójú aráyé, ibẹ̀ ni iṣan wọn ti máa le tí wọ́n á ti gbéra sókè.
Tó bá ti rí, Kí arábìnrin yẹn dá padà fún pé ṣé ẹ̀yin lẹ bá mi bímọ ni?
Ó ṣe yẹ kó wà níyẹn. Kọ́ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀.
Gbogbo àwọn tó wà níbẹ̀ wọ́n wá ń bẹ̀ ni pé ẹ má bínú, ẹ má ṣe kíní kan kíní kan. Láti ìgbà yẹn, mo ṣà mọ̀ pé arábìnrin yẹn ṣá, ó ṣà ti dín.
Má kàn fẹ́yín, má fẹ́yín kankan pé
Má
Má fi
ó fẹ́ smile
fẹ́ yín.
eyín bẹ́ẹ̀ ni.
kan, pé ó fẹ́ fi ìtìjú gbà. Má fi ìtìjú kankan pààrọ̀.
Tó bá ní láti àgbà, ṣé ìwọ ló dá mi?
Tó bá sọ̀rọ̀ dá padà, ṣé ìwọ ló dá mi?
Ìwọ ló dá mi? Ṣé ìwọ ló dá mi?
Wọ́n máa, tó bá kọ́ tó ṣe irú ẹ̀ fẹ́ lòmíì, wọ́n á lọ rò
Wọ́n á
Wọ́n á rò ó,
lẹ́ẹ̀mejì.
lọ, wọ́n á rò lẹ́ẹ̀mejì.
wọ́n á rò ó.
Wọ́n á rò
Torí tí a bá dẹ́kun ìwà
Nítorí
lẹ́ẹ̀mejì.
burúkú yẹn, ó máa máa tẹ̀síwájú sí i.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo kíní ẹlòmíràn ní ẹ, ṣé àwọn kan dókítà, àwọn fúnra wọn lọ́ fúnra wọn ní oyè dókítà. Àwọn ló máa sọ pé báyìí ló ṣe yẹ kó ṣe ṣe, báyìí ló ṣe yẹ kó ṣe ṣe.
Ṣé.
Ẹ ṣé o mọ̀ pé kíní yìí ó ṣe? Ẹni tó sọ fún, wọ́n ti sọ fún. Àwọn òbí ẹ̀ ń sọ fún, gbogbo èèyàn ló ń sọ.
ló ń sọ fún.
Ìwọ náà má tún fi tì ẹ́ kún.
Má tún fi tí ẹ
Ẹni
Ṣé mọ̀ pé?
kún.
tó sanra jù ní ilé ayé nígbà kan níbi ọdún bí márùn-ún sẹ́yìn, òun ló sanra jù, wọ́n pè ní Super D, ọmọ orílẹ̀-èdè China ni. Trailer ló máa fi ń gbé. Nígbà ọkùnrin sanra gbogbo, kí ni àwa mẹ́tẹ̀ẹ̀ta kẹ̀? Bóyá àwa mẹ́tẹ̀ẹ̀ta àti èèyàn kan pẹ̀lú wa ní size ọkùnrin yẹn máa ń gbé ni, kò lè dárìn because fat yẹn wúwo fún egungun ẹ̀. Ẹ jẹ́ mọ̀ pé ọkùnrin ìgbà táwọn tó kọ́ mọ̀ pé òun ló sanra jù tí Guinness Book of World Record tó pàdé ẹ̀, wọ́n wá pe àwọn dókítà pé kó ṣe àyẹ̀wò ara ẹ̀. Ṣé ẹ mọ̀ pé sugar level ẹ̀ normal?
Gbogbo nǹkan ló pé.
Ẹ̀jẹ̀ ẹ̀ normal, gbogbo ẹ̀ ló normal. Ọ̀rá yẹn nìkan ni. Gbogbo ẹ̀ ló normal. Ẹlòmíì tó dẹ̀ tínrín,
Bẹ́ẹ̀ni.
Kò normal.
sugar level wọn ò ṣe. Ẹlòmíì ti jẹjẹkú jẹjẹ oríṣìíríṣìí kó ìgbà míì a kàn ń ṣàsọdùn ni.
Ṣé dẹ̀ mọ̀ pé tá bá ní ká wo kíní, a lè táyé lọ́rùn.
A lè tẹ́ ayé
Láíláí.
Ṣé rí, ó ní ọ̀rẹ́ mi kan náà tó ṣe bẹ́ẹ̀ tóun náà tó sanra.
lọ́rùn.
So nígbà kan, nígbà tó kọ́kọ́ rí pé òun sanra, ó wà wò pé òun ò tí bímọ, òun ti sanra tó yìí, pé kó ń watch ẹ̀ láyé tí ẹ. Ẹ má gbàgbé pé ó sanra, àwọn èèyàn tí ń bu already pé wo bó ṣe tó, wo bó ṣe tó, ó tí bímọ, ó tí ẹ tí marry, ó ti ṣe báyìí tó. Ó wá bẹ̀rẹ̀ sí ní workout. Ẹ mọ̀, ẹni tó ti wà níbí bí 125 tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní workout, ó bẹ̀rẹ̀ sí ní workout.
Wọ́n á tún mú sọ́, wọ́n á tún mú sẹ́nu.
Ó já 25 orí ẹ̀ kúrò, ó dé bí 100. So ó dẹ̀ máa ń post, ó máa ń post, ó máa ń post dáadáa. Ni ló tún bẹ̀rẹ̀ sí ní ṣe ló bá ní à, má máa para ẹ̀, má máa para ẹ̀, àbí kí leléyìí kẹ̀, kíní kan, ìgbà kan.
Wọ́n máa sọ̀rọ̀, wọ́n ò ní rí wíkẹ̀. Wọ́n ní ẹ̀rí aláṣejù, kíní kan kìnìkan, àwọn náà dẹ̀
Ló, ló bá ní,
Olórin kan ti kọ pé
ló máa tún bú pó sanra.
lọ́mọ tẹ̀lé fi
kò sọ́gbọ́n tẹ lè dá.
Kò sí wá
táyé lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
tó lè wù.
Lọ́mọ yẹn bá pè mí lọ́jọ́ kan ló bá bú sẹ́kún bá ní kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ló bá ní, kí ló òun tí ẹ fẹ́ ṣe tí kíní kan fẹ́ ṣe tí kíní kan. Ìgbà tó ń sanra, ó lóun sanra, òun tún ṣe lé, wọ́n tún lóun máa para òun, pé tóun bá ṣe lé, oyún ò ní dúró lára òun. Mo ní,
Ah! Ẹ rí àwọn dókítà àtọwọ́dá.
Dókítà abẹ́lé.
mo bá ní kí ló.
Dókítà abẹ́lé.
Ẹ má gbàgbé pé àwọn èèyàn náà lọ sọ fún pé à, ọ̀rá yìí ó ní rọ́mọ ṣe, ó ní ṣe kíní kò sí ẹni tó máa fẹ́ kó tún.
Ó ti sanra jù. O ò ní rọ́mọ bí, o ò ní rọ́kọ fẹ́.
Nísìnyí ó tún workout ní ẹni tó bá workout pé oyún ò ní dúró lára ẹ̀. Ẹ dákun, báwo la ṣe fẹ́
Ẹ jọ
Ẹni tó
táyé lọ́rùn?
ibo la fẹ́ bá yàrá já.
lóyún gan ó ń ṣe workout.
Àáà, dáadáa.
Tí ò dẹ̀ sí nǹkan tó ń ṣe ọmọ, tí ò sí nǹkan tó ń ṣe òun.
Láti ṣe. Nǹkan tí èmi tí ẹ fẹ́ gba pàápàá jùlọ àwọn obìnrin lámọ̀ràn tó dẹ̀ ṣe pàtàkì, òun ni ká kọ́ àwọn ọmọ wa àtọkùnrin àti obìnrin bó ṣe ń kọ nǹkan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bó ṣe ń kọ nǹkan bẹ́ẹ̀ ni.
Ó ṣe pàtàkì. A sọ pé kó bú àgbàlagbà o. Mi ò sọ pé kí wọ́n sọ̀rọ̀ àlùfàǹsá sí àgbàlagbà o. Àmọ́ ká kọ́ ọmọ bó ṣe ń dúró lórí ẹsẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa àìlè sọ pé, "Àh, nǹkan tí ẹ̀ ń sọ yìí kò bá, mi ò fẹ́."
Mi ò nífẹ̀ẹ́ sí ẹ, má bá mi sọ mọ́.
Òun ló fà á tó jẹ́ pé gbogbo wa máa ka mọ́ra. Irú ọmọ yẹn sì kò sọ fún ẹnì kankan. Ọmọ tẹ sọ pé ó para ẹ̀ lẹ́ẹ̀kan. Kò sọ fún ẹnì kankan pé nǹkan bẹ́ẹ̀ ó wá ń kọ́lẹ̀. Ó ń kọ́lẹ̀, òun tí ẹ̀ gbọ́n ó kọ́lẹ̀, ẹlòmíì inú ẹ̀ ló máa wà. A wá máa rò, a máa pò, a máa pò bí gbẹ̀gìrì àbí bí ògì.
Ó kọ́lẹ̀ torúkọ torúkọ, ibi tó ti, ibi tó ti ṣe bẹ́ẹ̀ ni.
A máa rò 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 rò. Ìyẹn ló máa wà lọ́kàn ẹ̀ látọ̀. Iṣẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kẹ́rẹ́ tó bá fi wọ́n lẹ̀ ìṣẹ́jú kan. Tó bá sọ pé lọ fọbọ́, bóyá time tó bá fọbọ́ yẹn, ọkọ ẹ lè má sì níbẹ̀. Ẹ jẹ́ ó fabọ́ yẹn lẹ̀. Ohun tó máa kọ́kọ́ gbé dání nìyẹn.
Àti pé nǹkan míì tí mo tún máa fi kún nǹkan tó sọ ni pé ká nífẹ̀ẹ́ ara wa.
Bẹ́ẹ̀ ni ká kọ́ láti nífẹ̀ẹ́ ara wa.
Ká gbìyànjú àti nífẹ̀ẹ́ ara wa, ká kọ́. In fact, kíkọ́ gan ni ọ̀rọ̀ yẹn. Nítorí ẹni tí ò bá nífẹ̀ẹ́ ara ẹ̀, ṣé rí ohun tí mò ń sọ yìí, ó bá èmi fúnra mi rí. Nítorí àìnífẹ̀ẹ́ ara mi tó ló fà á tí mo fi wò pé mi ò lè wọ armless.
Harmless.
Nítorí mo feel pé apá mi tóbi jù fún ara mi.
Àbí ó tóbi jù fún orí mi.
Ìgbà kan fún mi, Àwọn aṣọ gìrìgìrì tó tóbi tó jẹ́ pé kò ní fi gbogbo òun ni mo máa ń wọ̀ torí mo ti gbà pé tó bá ti rí nísìnyí, wọ́n máa sọ pé ó ti sanra jù, ó ti ṣe kíní kan sí àtijọ́ bó sọdá títì wọ́n á rí sọ.
Kíní kan, So, Wọ́n á rí sọ. So ó yẹ kí a kọ́ láti nífẹ̀ẹ́ ara wa. Nítorí tó bá ti gbára ẹ bó ṣe wà, Kò sí nǹkan tí ẹ̀dá alààyè kan lè sọ tó lè tú irun kúrò lára ẹ, tó lè mú ẹ rò
Kò sí nǹkan tó lè sọ tó lè.
Tó bá dẹ̀ jẹ́ ti ọ̀rọ̀ ọlọ́kùnrin dé pé bóyá ò ní rọ́kọ àbọ̀ máa rọ́kọ.
Irọ́ ni o.
Wà á rí.
Irọ́ ni.
Ọkùnrin tó nífẹ̀ẹ́ ẹni tó sanra, ó wà láyé tiẹ̀. Ẹni tó nífẹ̀ẹ́ ẹni tó tín, ó wà láyé tiẹ̀.
Ẹ̀rọ ayélujára yìí, ó tiẹ̀ ti wá jẹ́ kí nǹkan hàn báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Ìgbà kan, àwọn òbí wa máa ní, "Ah, má ní gbẹ̀rẹ̀ bí o, kò sọ́kùnrin tó fẹ́ gbẹ̀rẹ̀ bí o." Nísìnyí là ń gbọ́ pé àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé ìyẹn gan ló máa òun ló máa jẹ́ òun lọ́ wá tó bá ní gbẹ̀rẹ̀ bí yẹn wọn ò fẹ́.
In fact, ẹni tó ní gbẹ̀rẹ̀ bí gan lọ́wọ́
Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi. Àwọn kan wà tó jẹ́ pé iṣu ẹsẹ̀ tẹ́ ẹ̀ sọ pé iṣu ẹsẹ̀ ti kí jù. Ó dàbí iṣu
Gangan náà
Òun lọkùnrin yẹn wá. Ẹ máa rí àwọn ọkùnrin mi tí ẹ pé wọ́n sọ fún ẹ pé àwọn ò lè fẹ́ ẹni tó sanra.
Kò dúdú
Pé ẹni tó lẹ̀pa ni. Bẹ́ẹ̀ lẹ ti máa rí ọkùnrin mi tó máa pé ẹni tó sanra yẹn
Àwọn ò lè kó sanra kí gbogbo ẹ̀ Ṣé mo pé ó ní ọ̀rẹ́ mi ọkùnrin tó ní kí ni, ó ní òun máa ń fẹ́ ẹni tó ń bá fẹ́ fẹ́.
lòún wá.
Bóyá òun fẹ́ date ẹ pé girlfriend lásán. Ṣé rí gbogbo ẹran ara ẹ̀gbẹ̀gbẹ́ yìí kó ṣẹ́ léra wọn.
Kó ṣẹ́ léra wọn.
Ó ní òun máa ń like bí kíní yẹn ṣe máa kó òun fọwọ́ gbá kó ṣe gbogbo.
Hey.
Kó ṣe gbogbo.
Èyí wù mí ò wù ẹ́.
Èyí wù mí ò wù ẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n ti jẹ́ ká rò pé eléyìí kan làwọn kan ní eléyìí gbogbo ayé fẹ́ bẹ́ẹ̀.
Nǹkan tí Ṣebí nǹkan tí tẹ bá wo ẹ̀rọ ayélujára ń sìn, wọ́n ti ní gbogbo àwọn obìnrin tó wọ́n jẹ́ ńláńlá gbogbo wọn ló ti lọ ṣe surgery tán. Wọ́n ti lọ ṣe.
Àwọn tó tí ní gan ló tiẹ̀ wá sọra wọn di ńlá báyìí.
Àwọn bẹ́ẹ̀ ni, àwọn tó lẹ̀pa nísìnyí, àwọn ti lọ rà dínkùndín. Àwọn tó ṣe kíní, wọ́n ti ṣe bí
Àwọn tó sanra.
Wọ́n yọ ọ̀rá fi síbí.
orí ẹ̀rọ ayélujára láti rí pé Tẹ́ní, olórin Tẹ́ní, a kàn dédé rí pé Màmá ti kéré sí.
Wọ́n ti kéré sí.
Òun sọ pé, òun sọ pé Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn dẹ̀ jẹ́ kó sinmi. Wọn ò jẹ́ kó sinmi, ẹ jọ̀ọ́ kí ni, kí ló
Nǹkan tó bá fẹ́ ni kó ṣe fún ara rẹ̀.
Nǹkan tó bá wù mí ni màá ṣe.
Ṣé o mọ̀ pé ẹlòmíì wà tó jẹ́ pé fúnra rẹ̀ kò tẹ́ lọ́rùn.
Ó ní ọmọbìnrin kan ọyàn ló ní, ọyàn ló fi máa ń bu ọlọ́múrọ̀rọ̀, oní kíní kan.
Nǹkan tọkùnrin mi dẹ̀ fẹ́
bó ṣe tó Ọmọbìnrin yẹn ó wò pé bóyá òun náà ò nífẹ̀ẹ́ sí, àmọ́ gbogbo nǹkan ló ṣe dọ́gbọ́n sí ń sìn.
Fẹ́ nìyẹn, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti yọ
Ọmọbìnrin yẹn ó lọ reduce ọyàn ẹ̀ fún ara ẹ̀ ni. Ó lè jẹ́ nǹkan táwọn èèyàn sọ ló get to her tó fi lọ ṣe, àmọ́ one way or the other fún
Ìrònú ara ẹ̀.
Ìrònú ara tiẹ̀, ó ṣàlọ́. So gbogbo nǹkan sìn ó ti ní ọgbọ́n tó dá sí.
Then ní àfikún.
Àmọ́ téèyàn bá nífẹ̀ẹ́ ara ẹ̀, ah, no, á ṣe tí ò yẹ kó
Lẹ́ẹ̀kan tí Rachel ń sọ̀rọ̀ nípa pé ká kọ́ àwọn ọmọ wa tó ṣe máa dúró lórí ẹsẹ̀ wọn, ó yẹ ká kọ́ àwọn ọmọ wa náà pé kọ́ má máa búyàn ní èébú ara, kọ́ má jẹ́ bully. Ó yẹ ká kọ́ wọn.
Ọmọ mi nǹkan ọ̀dọ̀ òbí ẹ̀ ló ti kọ́. Nígbà tó bá rí tí mummy ẹ̀ sọ fún àbúrò ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Àbúrò ẹ̀ pé bó ṣe rí,
pé orí ẹ̀ bó ṣe gbogbo ẹsẹ̀ ṣe rí.
Káwọn
Ṣé kò ní délé ìwé wá sọ fún ọmọ ọlọ́mọ?
Nítorí ó dà ń pé ṣé mo pé gbogbo àwọn èèyàn tó ń sọ kínní, wọn ò mọ àtúbọ̀tán ohun tó ń sọ. Wọn ò mọ nǹkan tó ń bí.
Ẹ mọ èèyàn tó ti kú nídìí ọ̀rọ̀ nǹkan tá à ń sọ yìí.
Wọ́n kàn yín ọ̀rọ̀ Wọ́n kàn, ẹlòmíì á sọ títí ìgbà táwọn èèyàn bá dẹ̀ wá pé ẹlòmíì ó máa pè irú wọn ní, àà, pé à báwo ló ṣe máa ṣe irú bẹ́ẹ̀? Á ní pé, ṣé kí nǹkan tí mo sọ yẹn
Ó máa pa ẹ́ lára tó yẹn.
Mi ò mọ̀ bó ti ẹ̀ dùn ẹ́. Bóyá ń gbà míì ká máa sọ̀rọ̀
Ká máa sọ̀rọ̀ síta torí ẹlòmíì rò pé ó kàn lè gbà bẹ́ẹ̀. Ó dà pé ẹnìkan tí mo mọ̀, ẹ máa mọ onítọ̀hún ló sọ̀rọ̀ ní orí òpó ẹ̀rọ ayélujára ẹ̀ pé òun máa ń fẹ́ kóun ní ọ̀rẹ́ tóun lè sọ pé ọ̀dẹ̀ ni ẹ́, orí ẹ̀ ò pé, irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Tí ò dẹ̀ ní gbà sí
Wọ́n á ní, tí ò dẹ̀ ní gbà sí ìbínú. Ó ní ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé tó bá sọ fún un, ó lóun mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé tó bá sọ fún wọn, ara wọn ò fẹ́, ara wọn kọ̀. So ìgbà míì bó bá ṣe ní àjọṣe pẹ̀lú èèyàn, ó ní ṣe pẹ̀lú irú nǹkan tó máa sọ sí ẹni. Ṣùgbọ́n bó ti wù kó rí ẹni tó mọ̀ rí, ó kàn pàdé èèyàn títì. Ah, ẹ jẹ́, ẹ sún ìdí sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀yin lẹ gba gbogbo space nínú mọ́tò. Ṣé ẹni yẹn ò mọ̀ ni? Ṣé ẹni yẹn ò mọ̀ ni?
Ẹ dẹ̀ tí wọ́n mọ ibi tó le dé, even àwọn drivers, gbogbo, ẹ wo gbogbo tá à ń sọ yìí.
Pàápàá jùlọ tó bá ń gbé nílùú Èkó. Etí a gbọ́.
Ó nígbà míì tó bá tóbi tó á sọ fún ẹ pé owó èèyàn méjì ló máa san.
Ló máa san.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹni yẹn ò ní fẹ́.
Ẹlòmíì gan tó bá ti rí, wọ́n máa bu wọ́n ní, "O jẹ́ má kàn, má kàn sí mi lọ." Wọ́n ní kó má kàn
Mo ti bá ẹnìkan wọ mọ́tò nílùú Èkó èrí. Bọ̀dá yẹn báyìí, wọ́n tóbi, wọ́n rọra mọ wọn ara wọn. Wọ́n ní a san owó èèyàn méjì. Kò sẹ́ni tó, wọ́n ṣe wọlé báyìí, wọ́n sọ pé má worry, a san owó èèyàn méjì, jẹ́ ká máa lọ. Wọ́n ti mọ̀ kó má sí pé bóyá ẹnìkan wá ń bú wọn pé ẹ̀sùn, ẹ̀sùn,
Kó má sí pé
ẹ̀sùn, ẹ wo, ẹ wo ipasẹ̀ yín mọ́, ẹ ṣe kinní kan, torí oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ẹ dẹ̀ mọ nǹkan
Ẹni tó sanra ń sìn, tí ò jẹ̀bi àti sanra, tí ò tún wá lówó, tí sàpá bá lọ mú, ẹ jọ.
Ṣebí tó bá sanra, á wọ mọ́tò, á gbé mọ́tò tiẹ̀, á bọ́ sọ́nà. Ó sanra, ó tún ṣe kíní, àti wọ public transport wá.
Tó bá lówó.
Ó ti wá dọ̀ràn.
Ẹ mọ̀ pé ẹlòmíì ìgbà mi tó bá máa jáde, á kàn wò pé, "Ah, kí ló ń fẹ́ face lẹ́nu èébú wo ló kàn lẹ́nu báyìí?"
Ní tẹ́lòmí ò ṣe ń jáde nìyẹn.
Èébú wo ló ń tí ẹ tí gbà rí?
Ní tẹ́lòmí ò ṣe ń jáde nìyẹn.
Àìdẹ̀ jáde yẹn ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn.
Bẹ́ẹ̀ ni, wàá máa rò ó ni, ìyẹn ló máa máa rò. Wàá sọ lọ́kàn
O ò ní lè bọ́ síta. Àwọn obìnrin míì wọ́n mọ̀ jó o, àmọ́ torí pé wọ́n sanra, á wò pé, "Ẹ́, èmi kẹ̀, nǹkan máa."
Ìgbà kan mo máa ń jó o. Gbogbo ijó àwọn Shakira àti Kathy, gbogbo ẹ̀ mo mọ̀ jó, but inú ilé wa nìkan ni o. Mi ò tó bẹ́ẹ̀.
Tó bẹ́ẹ̀ láti ṣe níta.
Ìgbà tó yá tí mo rí pé ó dà pé mi kúkú lè gbé bọ́ta, mo ṣe para mi kúkú wá. Ijọ́ kan ṣoṣo ni mo jó rí nílé ìwé tán rí.
Ṣé ẹ mọ̀ pé kíní yẹn Ó máa ń pa, Ó máa ń pa,
Ó máa ń pa talent. Ó máa ń pa ẹ̀bùn mọ́yàn lára.
Ó ń yí kádàrá padà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ Ọlọ́run tó dá ẹni títóbi, ó ti mọ nǹkan tó fẹ́ fi títóbi
Ṣé o mọ̀ pé ijó yìí, ijó yẹn tí mo sọ, ó ní ijọ́ kan ọ̀gá ẹ̀ mú wa ní SS2. A wá ṣe end of the year party. Wọ́n ti jó gbogbo ijó tí wọ́n kọ́, gbogbo ẹ̀ ni mo mọ̀ jó. Àwọn ní break dance tó máa twist ẹ̀, pé kíní yẹn gbòde kan gbogbo 2009, 2007, 2010. So èmi náà ti kọ́, mo mọ̀ jó. Bọ́n ṣe ń jó mo kọ́, mo kọ́ wíwò tí mo wò wọ́n lásán báyìí, mo mọ̀ jó. Nígbà tó wá di ijọ́ party gangan gangan, mo wá wà nínú class. Wọ́n ń jó níta, wọ́n ṣe nínú ọgbà school, èmi wà nínú corner class. Wọ́n yé ń jó, èmi náà wá ń jó tẹ̀lé wọn. Ní ọmọ class mi kan wá, ó kàn wọlé sí class wa, Amarachi. Wá ní, "Ah, you sabi dance this," ọmọ Igbo dẹ̀, "You sabi dance this dance now. Why you no come join them? Kíni kan, kíni kan, you even dance am better pass those people." Ìgbà kan àwọn kan èmi tí mo dẹ̀ ti mọ̀ wọ́n ara mi. Kọ́ra ní, "Ah, no, it's not people like me that they are looking for in that place."
Torí pé
Ọdún yẹn náà ni mo rò lọ́kàn ara mi pé kí ni mo ti ẹ̀ bá ká gan-an. Ijọ́ yẹn ni mo jó mọ́. Ìgbà yẹn mi ń gbọ́ lù sétí. Tí bá ti lè gbọ́ gbẹgbẹgbẹgbẹ.
Dípò tí o pé tó bá ti jó báyìí, èébú ló kàn, àwọn èèyàn máa bẹ̀rẹ̀
Wọ́n máa ní ṣé irú ẹ̀ lọ wá ń bẹ̀.
Kì í dẹ̀ ń ṣe
Ó jẹ́ sún sẹ́gbẹ̀ẹ́, ó jẹ́ sún sẹ́gbẹ̀ẹ́, ó jẹ́ ṣe bákan.
Kì í dẹ̀ ń ṣe irọ́, bó ṣe rí nìyẹn. Àmọ́ àwa la máa ń láti mọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ máa rí ẹlòmíì tó jẹ́ pé ó tóbi, bóyá tóbi yẹn ló ṣe ń gbéra ẹ̀, tó bá jó fún ẹ. Ẹni tó bá sọ, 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 tó bá yá pa.
Àwọn kan ti di social media influencer lórí ẹ̀.
Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn tó máa ń ṣe àwọn model tó máa ń ya fọ́tò tó máa ń ṣe, wọ́n ju tí ń lọ nísìnyí báyìí.
Nísìnyí,
Wọ́n ti ní tó ń pè ní plus size Model àwọn tó sọ.
model. Ọlọ́run dẹ̀ jẹ́ ṣe pé Bẹ́ẹ̀ ni, àwọn tó ń ṣe activism, àwọn tó máa ń jà fún ènìyàn, wọ́n ti ń jà pé more inclusion.
ẹ̀tọ́ máa ń jà fún ẹ̀tọ́
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló jẹ́ pé tó bá fẹ́ polówó báàgì, wọ́n fẹ́ polówó pátá, wọ́n fẹ́ polówó èèyàn tín-ín ní iṣẹ́. Ṣùgbọ́n nísìnyí nílùú òyìnbó gan, ẹ rí wọn, àwọn tó sanra, àwọn tó ṣe oríṣiríṣi, àwọn tó dúdú, àwọn tó pupa.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣáà ṣe Ọlọ́run àbí? Àbí èwo wá ní pé èèyàn báyìí ló lè ṣe, má dẹ̀ rí ẹlòmíràn ní pé à, wọ́n wá model fún báyìí pé ìwọ, ó dàbí eré yẹn mò ń wò lánàá. Àwọn ènìyàn wọ́n bá lọ, wọ́n wá model, wọ́n wá usher níbí kan, lọ́ bá kóra wọn, lọ́ bá lọ bẹ̀, lọ́ bá dé bẹ̀. Àwọn ènìyàn bá ní, "Ṣé ẹ sọ address nù ni?"
Níbo lẹ lọ wá ń bí?
Wọ́n ní, "Àà, àwọn rí poster pé wọ́n wá àwọn usher, àwọn dẹ̀ ní káwọn wá." Lẹ́ni yẹn bá ní, "Ẹ wo size yín ni." Ìkejì bá ní, "Ẹ jọ, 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 kíni, kíni kan, kíni lẹ́pa lè ṣe táwọn ò lè ṣe? Ẹ ṣe máa sọ pé wọ́n wo size àwọn." Ìkejì kọ́, ìkíní kọ́, ìkejì ní kí ara máa lọ, wọ́n wá wá. Wọ́n dẹ̀ rọra lọ.
Bọ́dẹ̀ ṣe wà yẹn kọ́ rírù ìpolówó yẹn nígbà mẹ́wàá sí wọn ní lọ. Àbí tó bá sọ pé, à, size wọn yẹn gangan gangan ni wọ́n wá, tí wọ́n bá ti sọ bẹ́ẹ̀.
Wọ́n ti pa moral wọn. Báwọn olóyìnbo ṣe máa ń sọ. Gbogbo àwọn kíní yìí kò da, èso burúkú ló ń Ló ń so jáde.
Èso burúkú ló ń so.
Ẹlòmíì ti bẹ̀, ó ń pokùnso. Ẹlòmíì ti bẹ̀, ó ń pa ẹnìkejì ẹ̀. Ẹlòmíì ń pa ẹnìkejì ẹ̀ nítorí nǹkan bẹ́ẹ̀, báwo lè máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn sí?
Fúnmiláyọ̀, ṣé o mọ̀ pé ó lè jẹ́ pé ààrẹ tó yẹ kó tún orílẹ̀-èdè wa ṣe, wọ́n ti bu líìbù ara, ó dẹ̀ ti kájọ síbi kan.
Bẹ́ẹ̀ni.
Kò lè gbá àpótí ìbò mọ́. Nígbà tí wọ́n bá ti bu bó ti
Nǹkan tó wà nínú ẹ̀ tó fẹ́ gbé jáde gan, kò lè rí ṣe mọ́.
Ìkan nínú àwọn tó ń díje fún ipò ààrẹ lórílẹ̀-èdè wa, ó sọ ní ọdún kan, wọ́n ní, à, pé ẹnìkan ní orí ẹ̀ tóbi. Ó bá ní, à, òun mọ̀ pé orí òun tóbi, pé kò sí nǹkan kan tó fẹ́ sọ sí òun tó lè ká òun lára torí agbẹjọ́rò ni. Nígbà tó ní lọ́dún kan tó ń wọ ilé ẹjọ́, bí ó ṣe wọ ilé ẹjọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní bá adájọ́ ṣe rí òun báyìí ló bá ní, à, ṣé ọ̀bọ dúdú yìí, mo ti túmọ̀ ẹ̀, èdè òyìnbó ló fi sọ, ṣé ọ̀bọ dúdú yìí ló fẹ́ ṣàgbẹjọ́rò fún ẹni àbí kí ló ń ṣe nínú ilé ẹjọ́ òun? Ó lóun ò kàn tí ẹ̀ dá lóhùn, òun kàn torí òun dẹ̀ dúró. Ṣé o máa ṣẹjọ́ àbí ò ṣẹjọ́?
Ṣé rí pé kò sí
Ìgbà tọ́lọ́run dẹ̀ máa jà fún òun, òun jáwé olúborí, òun win ìgbẹ́jọ́ yẹn, kò sí ibi tó fẹ́, ó ní àti ìgbà yẹn lòun ti mọ̀ pé wò, kò sí nǹkan tí anybody, tẹ́nì kankan fẹ́ sọ fún ẹ.
Ṣe tó fẹ́ ṣe, lọ bí tó fẹ́ lọ. Má sọ pé torí pé o sanra, ò ní lọ eatery, ò ní lọ jẹ jollof rice, ò ní jẹ kíni kan. Jẹ́.
Ohun tó bá ń jẹ bẹ́ẹ̀ ni kó bá wọn jẹ.
Jẹ́, kì í ṣe pé kó jàjẹ jù náà, àmọ́ jẹ.
Torí ẹlòmíì sìn, torí o mọ̀ pé bí fùfú méjì mẹ́ta ló máa yọ.
Onígbàgbọ́ làwọn Wà wá jẹ àbọ̀. Wà á ní wà ló wash waist Ebi á pa.
Wà ẹ.
Ẹ jọ̀ọ́.
Ó dẹ̀ ẹ̀jẹ̀ lè ti short. Ẹ kàn máa rí pé pass out jẹ́ máa pé kí ló fà á tó
Ẹlòmíì, ayé ti bu débi kan tó yẹ pé kò lè ṣe ra ẹ̀ mọ́.
Ẹ mọ̀ pé àwọn kan ga.
Ayé ló ń ṣe. Ẹ get mi mọ̀ bóyá àlàyé mi yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ayé ti deal pẹ̀lú ẹ̀ débi pé kò ṣe ara ẹ̀ gangan mọ́. Ntáyé fẹ́ ló ń ṣe
Ló ń ṣe fúnra ẹ̀, ó ń gbé fún àwọn èèyàn. Àwọn kan wà tí wọ́n pé wọ́n ga, torí pé wọ́n ga yẹn, wọ́n ní súnmọ́ ẹ̀wà.
Torí ayé ti sọ pé
Wọ́n ní pé ayé ti sọ pé tó bá ti jẹ ẹ̀wà, wàá ga, wò ó ń tan rẹ̀ jẹ wá ẹ, height ẹ yẹn, ìbùkún ni fún ẹ.
In fact, Àbí?
Ìbùkún ni fún ẹ, ó máa wúlò fún ẹ lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ẹ jẹ́ ká máa fi lè ṣe lọ, ẹ̀yin ará ilé. Ẹ má jẹ́ kí, ẹ má gbé ìgbé ayé, báwo lọ ṣe máa pè é sìn? Ẹ gbé ìgbé ayé ara yín.
Ìtẹ́ fẹ́ gangan tó wù yín láti inú ọkàn yín.
Tó bá jẹ́ èèyàn bíi tèmi ni ẹ́, tó fi pé apá yìí ti tóbi jù, wọ́n lè ríru apá yìí báyìí, tó bá ríru apá báyìí.
Ẹ má jẹ́ káyé bá mi gbọ́.
Ẹ jẹ́, ẹ jọ̀ọ́, bóyá ká mú kúrò lọ́kàn. Gbé síta, gbápá wọ́n wà.
Àwọn tó fẹ́ ru apá yẹn gangan Wọ́n wà.
Ó ní mo ti rí ọmọbìnrin kan tó sọ pé apá òun ti kéré jù, òun ò lè wọṣọ báyìí. Èèyàn kàn wò pé bóyá ká exchange. Ṣé get, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe ara wa gangan. Ẹ má gbé ayé fún àwọn àbí fún ọ̀rẹ́ Gbé ìgbé ayé tí ó wù ẹ́.
Ẹ má gbé ayé torí ẹ má wo àwọn èèyàn gbélé ayé. Ẹ má jẹ́ káwọn èèyàn ṣàdarí ìgbé ayé yín.
Exactly, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀, ẹ kọ́ láti nífẹ̀ẹ́ ara yín.
Bẹ́ẹ̀ni.
Torí tó bá nífẹ̀ẹ́ ara ẹ dójú àmì, kò sí nǹkan tí anybody lè sọ.
Bẹ́ẹ̀ni.
Ká dẹ̀, báwo ló yìnbọn máa ń pò? Kò sí, ká fi ṣe osùn, ká fi para. Gbogbo nǹkan tó bá wù kó sọ fún wa, ẹ fi ṣe osùn, ká fi para. Ẹ wò ó, ṣe rí bá ṣe ń sọ ló wù wá ká máa jẹran gan, ká máa jẹ lọ. Àmọ́ òǹfọ̀ ọ̀fun kò lè jẹ́. Níbí yìí la máa fi àdàgbà ètò yìí sí láti ọ̀dọ̀ mi àti àwọn baby girls yẹn, a fi lè dágbére fún yín pé ká fi ire, ayọ̀ àti àlàáfíà ká fi pàdé lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé o, ẹ gbé ìpolówó ọjà wá ká bá yín polówó ọjà yín fún àwọn aráalé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ ká mú ètò yìí wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun. Ìpàdé wa ó dọjọ́ mi, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn máa.